Bẹ̀rẹ̀ fújì mo bá nú ẹ̀, mo bá nú ẹ̀, nítorí pé mo lè sọ pé èmi Olúsọjí Ọmọ́táyọ̀, bàbá Dr. Sikiru Ayinde Barrister, mo ń wọnú ilé wọn, mọ fújì ṣe bàmọ́ jáde o. Mo wà ní jọ́lẹ̀ sí olóògùn bàbá mi, ah, sọdí mi ò tí ì mọ fújì artist náà lórílẹ̀‐èdè yìí. Then yẹn, bàbá, I was a wicked pen pusher. Nígbà yẹn, tá a bá ti wọlé báyìí, kò sí eléré náà, eléré yẹn tó bá wà lórí stage á bọ́lẹ̀. Nígbà yẹn, what I look for then was just basically scandal. Case kan ṣẹlẹ̀ láàrin mi àti ọ̀gá ńlá fújì nígbà yẹn, Alábí Pasuma. Mo kọ story kan, Súlẹ̀ Àlàó Màláìkà. Mo fẹ́ lọ ṣe interview fún èèyàn kan, ó wà tẹ̀lé mi. Ẹ bá rí ẹ bá sọ jẹ́ kí n bá yín dínà mú. Mo lè sọ pé unification táwọn Màláìkà, Pasuma, gbogbo wọn tó ṣe, èmi Olúsọjí Ọmọ́táyọ̀, Ọmọdé bàbá tó máa bá bàbá Adéṣọkàn.
Aláǹgẹ̀rẹ̀.
Tó fi dé Àgbàdo. He was a bit sick then. He's a special being. Sonny T will not talk to you. Wọ́n mi dáadáa. Gbogbo àwọn àṣẹ gbaná ló ń ṣe ẹni. Adé mọ́ máa ẹ ayé tó ń pín ní máìkì. Ó lè pín ní máìkì Sunny T. Máìkì máa jábọ́. Àtàwọn láti kékeré. Akílẹ̀ tó kílẹ̀ ọmọ mọ́jọ́. Mo náà fi ọ̀bàjẹ́. Àjọṣe jàmbá jàmbó mbò jàmbá.
Irọ́ o.
Ee.
Jàmbá.
Wọ́n wà ní studio wọ́n lọ́wọ́. Àdìyẹ lẹ́ẹ̀rẹ́ ló ń kí. Adékúnlé Kádoso àbókú àbókí Ìsọjí Ọmọ́táyọ̀ ní for life. Àbókí mi ni. Bóyá bí bẹ̀rẹ̀ máa ti ní ojú fújì ló pinlẹ̀ tí fújì bá nígbà yẹn ni gbogbo àwọn èèyàn gùn lé.
Ìpìlẹ̀ wo ni fújì bá ń gbà yẹn?
Àtàgbà àtọmọdé, kájọ máa gbẹ́tò yìí o.
Ẹ káàbọ̀ sí orí ètò Aláǹgẹ̀rẹ̀ lónìí. Ẹ bá mi dárúkọ yín fáwọn èèyàn sá.
Olúsọjí Ọmọ́táyọ̀ lórúkọ tèmi. Àwọn kan á pè mí ní àrẹ̀mọ agbólóhùn bí ọ̀jẹ̀ fún gbogbo ayé wọn ní bá àròyìn àpèjì ara ọmọ tó kiri paríire.
Tó kiri pàríre, ẹ máa ń lọ́mọ tí ò ṣubú rí débi
débi tó máa dà délẹ̀. Ṣé wo ohun yín náà rèé, ojú òní ti gbogbo wa.
Ṣéwù.
Ohun.
Ok, ṣéwù voice.
Ṣéwù voice. Torí pé Ọlọ́run, ànábì ló máa yan ṣéwù. Kárẹ̀ tó lè yan ṣéwù, ó láti jẹ́ pé ìfẹ́ ọmọ ènìyàn ṣe. Ayé ló máa sọ pé, ah, ṣéwù lẹ́ni. Ṣùgbọ́n ànábì, kò sẹ́ni tó yàn ànábì, Ọlọ́run ló yàn ànábì fúnra rẹ̀.
So Ọlọ́run ló wá yàn yín bí ṣéwù ohun ni àbí báwo?
Àwọn ayé ló sọ.
Ok, àwọn wo?
Àwọn èèyàn. Ohun yẹn ó yàtọ̀, kò dàbí ohun tábàlẹ̀ léyìí pé, ah, ohun eléyìí dàbí fẹ́ sí mílà. Ohun eléyìí ó yàtọ̀ gidigidi.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yìí? Báwo lẹ ṣe wọnú ẹ̀ gangan?
Ah, ká bá máa wọ ọdún yìí sí, ó ti dàbí bí 35 years nísìnyí.
Sá?
35 years.
35 years.
For real, yes.
Wow.
Nítorí mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí nígbà tẹ́mi gan ò mọ̀ pé iṣẹ́ ti máa ṣe rèé. 80s ni, between 88, 89. Ẹ bá wò dáadáa, to be precise. Àti máa fi bí ṣe ń kúrò ní school tí mo lọ ní university. Mo fẹ́ lè sọ pé university days mi ni iṣẹ́ ìmú amúlòkùkùrù ìyẹn nílùú Jos, University of Jos ni mo lọ. Lọ sí TV college. So níbẹ̀ ni mo ti lọ ṣe program ní PRTV. I used to have a friend nígbà bí mo máa pè bí godfather, torí pé àrímúyangàn ni wọ́n. Wọ́n máa pe arákùnrin yẹn ní Mosque Miller. Mosque Miller yẹn jẹ́ ọmọ Isoko.
Isoko.
Ní Ẹ̀dó. Nígbà yẹn, Mosque Miller was the DJ ní Change Night Club ní Dongo Karufi nílùú Jos. Line ó tún wá ń present program. So olókùn máa ní, ah, jẹ́ ká lọ. So tí bá bá wọn débẹ̀, kémi tó kúrò lẹ́kọ̀ọ́, mo jẹ́ ọmọ tó yẹ pé ó bẹ gan débi pé ìyá mi gan máa ń sọ pé lọ́ọ̀nà ni màá ṣe. Èmi fúnra mi, mo dé ìlú Jos, mo change nǹkan mi o. And as a matter of fact gan, ìlú Jos yẹn gan, kì í ṣe Jos gangan kọ́ ni mo mú. Mi mú University of Jos pé ibi tí mo fẹ́ lọ rí. Mo mú OAU, mo mú UI. Mo sin ọ̀rẹ́ mi kan lọ sílùú Jos pé òun fẹ́ lọ, òun fẹ́ lọ, òun náà wọn ló ti já orúkọ ẹ̀ jáde nínú second batch ni mo débẹ̀. But àánú tó ṣògo nínú ayé ẹ̀dá, àánú ló gbé mi ró tọ́lọ́run fi jẹ́ pé, ah, mo like bíbá yìí o, bíbá yìí dàbí ìlú ó tutù. That was how I got engrossed in that city. Tọ́lọ́run dẹ́gbà tí mo fi lọ sí school bẹ́ẹ̀.
Ní 89, 90.
Yes, that's 89, 90, 90.
Ẹ̀dùn náà, kẹ́ ẹ tó kúrò lẹ́kọ̀ọ́ yẹn, ṣe ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ni àbí báwo?
Mo ti ń ṣe díẹ̀díẹ̀, nítorí pé nígbà yẹn mo máa ń tẹ̀lé wọn wá. Wọ́n máa ń ṣe program kan, máa ń pè ní Gando Street lórí Radio Lagos nígbà yẹn, Testing Ground Radio Lagos nígbà yẹn, studio yẹn ló wà mẹ́. Bàbá yẹn máa ń pè bàbá yẹn ní bàbá Túndé Alẹ́ṣinlọ́yẹ́. Wọ́n jẹ́ bàbá tó nífẹ̀ẹ́ mi gan. So máa ń tẹ̀lé wọn. Mi ì ṣe nígbà tí mò ń kọ́ṣẹ́ o, mo máa ń tẹ̀lé wọn. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kan ní, ah, Sọjí, ó yá, máa bọ̀, ìwọ náà wàá ṣe lè, ìwọ náà sọ̀rọ̀, ìwọ náà ṣe. So nǹkan tí mo sọ, mo ti ń ṣe díẹ̀ díẹ̀ lẹ́kọ̀ọ́ kí n tó wọ̀ lú Jos.
Ok, Jos yẹn lẹ ti wá ráyè practice ẹ̀ dáadáa.
Jos yẹn mo ti wá practice. Nígbà tí màá máa padà wá sílùú ìpínlẹ̀ Èkó gan, mo ti wá bí ṣe ń ṣe ti Jos yẹn, ẹ mọ̀ pé àwọn táwa lókè ọya, Nǹkan lọ́lọ́ ilé ìwé náà ní kí n lọ. Wọn ò mọ nǹkan tí mò ń ṣe ń bẹ̀. Ọjọ́ tí màá ti ní lecture, mò ń lọ láti lọ ṣiṣẹ́ ni. So kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ìyá mi kàn rí pé nígbà míì ìtàn ọmọ máa ń ránṣẹ́ sí ni pé ẹ fún wa lówó handout, ẹ fún wa lówó gbá, ẹ fún wa lówó àwo. Mi kì í fi bẹ́ẹ̀ sọ pé ẹ send owó sí mi. Tó àwọn díẹ̀ díẹ̀ díẹ̀, little seconds, díẹ̀ díẹ̀ tí mo rí, mo fi ń ṣera mi. Nígbà tí mo dẹ̀ máa padà dé ìlú Èkó, nígbà tó lọ́ máa ṣe padà sí LTV 8.
Mo ń bọ̀. Ìgbà tẹ́wà ń jọ̀sìn, irú program wo lẹ́ ń present ń bẹ̀?
A máa ń pe program yẹn ní Showbiz Cafe, bí Showbiz Cafe tó ń ṣe lẹ́kọ̀ọ́ yìí, bí Showbiz Cafe ní English program ni. So a máa ń ṣe ńgbà yẹn, a máa ń ṣe fún àwọn entertainers, ṣe artists, so many, like the likes of Two Face Idibia. Wọn ò tí ì ṣe kìíní dáadáa ńgbà yẹn, wọn ò tí ì jáde, ṣe you get it? So most of àwọn àgbà ọ̀jẹ̀ tó ń kọrin ńgbà yẹn táwa mọ̀ ní ìlú Plateau, wọ́n máa wá. Then students, aspiring entertainers, we just bring them on, talk to them, journey so far, báwo lè ṣe, those are the things tá a ṣe ń gbà yẹn. But when I got back to Lagos, I now took it up fully.
When do you came back to Lagos?
I came back to Lagos nígbà tó di pé mo fẹ́ wá serve. I came back to Lagos. So when I got to Lagos, nígbà tó lọ́ọ́ máa ṣe mo pé mo ti ń ṣe kinní ní Radio Lagos díẹ̀ díẹ̀ kí n tó kúrò. So I just go straight to LTV 8, Lagos State Television. So I bẹ̀rẹ̀ so many programs mo ṣe LTV 8, bí Fun Cafe Live, oríṣiríṣi ni mo ṣe LTV 8 nígbà yẹn. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, inú LTV 8 yẹn la wà, wọ́n ti wá mú apọ́nfẹ́ bàbá Múrí fẹ́ dá MITV lẹ̀. Inú LTV 8 mo wà. From LTV kí n tó bọ́ sí, kí n tó dé MITV, inú LTV 8 mo wà ní a máa ń pe gẹ́ẹ̀kan ní Bọ́lájí. Wọ́n shortlist ẹ̀ ńgbà yẹn nínú àwọn tó fẹ́ mú fún Clapperboard Television. So òun ló wá mú mi pé kí n wá. So èmi àti ẹ̀ wá join àméjì. So bí ṣe join òun nìyẹn. So a máa ń ṣe movie classic lórí Clapperboard Television. So bí ṣe ń wà ní LTV tí mò ń sáfù, tí mò ń ṣe àwọn iṣẹ́ mi náà, mò ń sáfù ńbẹ̀, mò ń lọ ṣe ti Clapperboard Television náà. Nígbà a máa lọ láti odidi Ìkẹjà, a máa lọ Satellite Town ní studio wa o. Studio ń gbà yẹn dàbí bíi warehouse ní gbogbo àti ń ṣiṣẹ́ ńgbà yẹn. So I was in Clapperboard Television. So mò ń ṣe díẹ̀ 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 díẹ̀, kẹ́rẹ́kẹ́rẹ́ wọ́n náà máa dá MITV lẹ̀. So I was the first set of people tí wọ́n kọ́ sọ pé wọ́n shortlist fún MITV. Wọ́n mú àǹtí Fúnmi Davis wá láti NTA 7. Wọ́n mẹ́mi wá láti Clapperboard Television.
Muri International Television.
Muri So I was part of the set of people that said, "Welcome to MITV." The one. I started the first showbiz program on MITV called Showbiz on MITV. Yeah, the track record is there. Star FM, gbogbo wa, myself, DJ Smart, myself, Baba Fash is late now.
Fash.
Sọ̀rọ̀ mi yé wá sí. Kwame tó ní Orísun, Fẹ́mi Adérígbé join us then. Johnny Onedeko, gbogbo wa ìlàjọ.
Ẹjọ́.
So I was between Star FM, MITV, kẹ̀kẹ́. Then kẹ̀kẹ́ nígbà tí MITV is a new station báyìí. So a kàn ń ṣe àwọn nǹkan díẹ̀ díẹ̀, offer náà là ń ṣe lẹ́yìn TV nígbà yẹn. Ọjọ́ tí program bá ti wà, wà lọ ṣe. So kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, there is this boss of mine jẹ́ pọ̀ ọdún ẹ̀ gbogbo ni mo ti ń serve, tó jẹ́ pé nǹkan ló gbé mi dé LTV 8, Bisi Alade Bello. I don't know where he is now, but bí kíbi tó bá wà, kálàfẹ́ Ọlọ́run máa bá wọn.
Bísí Aládé Bello.
Alade Bello. Àwọn náà ni Bass Productions. Bass Productions nígbà yẹn ló ń ṣe Insurance Hope. Bass Production náà ní so many productions tó máa ń ṣe, wọ́n ṣe movie, wọ́n ṣe gbogbo ẹ̀. But èmi bí pé I was a very vibrant young graduate, so most of his productions máa ní àìsàn yìí, ọ̀yá wọnú ẹ̀. So tó sọ pé bóyá mo tiẹ̀ ṣe, mo bá wọn ṣe, mo act, bóyá Bass náà ló tì mí sórí set pé you need to do this, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. So nígbà yẹn, along the line, this woman pick up interest in me too. Màmá wa Ọmọ́táyọ̀ Ọmọ́tòṣọ́, she became DG tourism ní Nigeria nígbà kan, Minister of Tourism Nigeria. She was doing a program nígbà yẹn, wọ́n pè program yẹn ní Business in Profile, lẹ́ntì 10. I was part of Business in Profile.
Business in Profile.
Wọ́n pè the pillars of industries ní wọ́n máa ń gbé wọn gbà yẹn. So I was part of the crew. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, wọ́n fún mi ní segment nínú ẹ̀. Àmọ́ àwọn táwọn mọ́tò ṣọ̀dẹ̀. So NTA 10. So díẹ̀díẹ̀, ogun yẹn ti ń farahàn nígbà yẹn. Tàbá tí wọ́n máa ṣe gẹ́gẹ́ bí ọmọdé, tí bá ti wá ń bọ̀, bóyá mò ń lọ́lé màmá mi o, mo kúrò mẹ́, mò ń lọ́lé, tí bá ti dé ànàpájà, màá bọ́lẹ̀ instead of kí n gun ọ̀kadà kí n máa lọ́lé, màá fẹ́ bọ́lẹ̀, màá fẹ́ wò pé bóyá kí n rìn.
Àwọn èèyàn.
Èmi máa sọ pé, "Ah, mo rí ẹ o, mo rí ẹ, mo rí ẹ o." So those are part of the things. Nígbà yẹn, màá rìn láti wọ́n máa kọ́ bẹ̀rẹ̀ ní Ige Street ní Ànàpájà, màá máa rìn. So ọjọ́ tí mo yìnyín rìn Kàsàtì tí mo rí tó ní, "Ah, òun ni, òun ni, òun ni, òun ni."
So àwọn èèyàn.
Of the world lọ́jọ́ pé àwọn ṣé Ọlọ́run ogun tí ń dá fara wọn. Mo wọnú street pápá àṣẹ wo ẹtọ́ ni mo ní, ah, Ọlọ́run ti ń gbàkóso díẹ̀ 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 díẹ̀. So mo rí pé ọ̀rọ̀ mi dàbí alágbẹ̀dẹ tó ń lu lójú kan ni. Àmì ni mo rí, mo kú wá tọ̀ pé ó dàbí pé ògo àmútọ̀run wà níṣẹ́ yìí.
Ṣe rí nìyẹn.
Now, most of the programs you are talking about is English program.
English àti Yorùbá náà wà nínú ẹ̀ díẹ̀díẹ̀. Mùkúlùmùkẹ́ wà mẹ́ẹ̀ tí Milex Milk sponsor láyé ìgbà yẹn. Èmi àti bàbá gbọ́n, wọ́n ṣe tèmi, wọ́n ṣe ti bàbá gbọ́n. Milex, láyé Milex ń gbà yẹn.
Milex Milk.
Bẹ́ẹ̀ni. There's this other tea náà tó tún sọ yẹn, Baileys cocoa drink náà sponsor program kan náà fún mi gbà yẹn ní Yorùbá tí mo ṣe. Ó pọ̀ bàbá, ó pọ̀, àlè máa ó ti ṣiṣẹ́ tí wọ́n ti ṣe tó pé ṣe lè
But nínú gbogbo history tẹ́ ti ń sọ yìí sìn, kì í ṣe pé ẹ lọ sọ́dọ̀ ẹnìkan láti lè experience gba broadcasting.
Mi ì lọ síbi kankan. The only experience tí mo lò was what I gained in that four walls of classroom. Because then I was telling myself, I don't want to be, I'm sorry to use this word, I don't want to be mechanic turned broadcaster.
How?
Nítorí pé, I will tell you why. Nítorí pé tó bá a máa wò pé tó bá di àkókò kan, a máa separate boys from men. Gbogbo iṣẹ́ tá a bá ń ṣe nílé ayé, a gbọ́dọ̀ ní ìmọ̀ tó yè kúrò, a gbọ́dọ̀ ka ìwé sí dáadáa láti lè ní, nítorí pé tó bá di ọjọ́ kan kan, wàá lè sọ pé, "Ẹ̀hẹ́n, mo mọ tìfun tẹ̀dọ̀, mo mọ rudiment iṣẹ́ tí mo ṣe." Kì í ṣe pé bóyá àkọ́, bóyá mo wà lábì kan, bóyá mechanic ni mí, mo ṣe máa mo wá pa àwọn èèyàn lẹ́rìn. Olówó kan dẹ̀ wá bẹ́ẹ̀ dẹ̀, ah, òun ẹ̀rẹ̀ dùn wọ́n dẹ̀ wà lẹ́rìn yẹn, sáré lọ sanwó airtime, ìwọ náà wà máa ṣe program. Ẹ má bínú, mi ò gbọ́ ẹnu ẹ̀tẹ́ lẹ́nikẹ́ni o. Ṣùgbọ́n tó bá ètò Katsina àti ṣúgà aláti sojú abẹ́ǹkù káyé social media tó bẹ̀rẹ̀, ayélujára fi ní láti bẹ̀rẹ̀. Ó di nǹkan tẹ́lẹ̀ mi kan lè jókòó sínú ilé ẹ̀sìn, kò gbé fóònù ẹ̀ ń sìn, gbogbo ayé dẹ̀ ń wò káàkiri. Kò jọ ń gbà yẹn láyé take one, take two, take three. Mo ti rí ọjọ́ insurance school fẹ́ ṣe tidbits bíi gist, insurance gist, pé kí ló ń ṣẹlẹ̀ láwọn Destiny Insurance, kí ní kan báyìí. Destiny Insurance ló sponsor program yẹn lọ́dún yẹn lọ́hùn. Mi rò pé Destiny Insurance yẹn wà ń gbà yẹn, bóyá àwọn pẹ̀lú àwọn àyíkò nígbà lámọ̀. Nígbà yẹn, Destiny Insurance wà ní ojú ẹlẹ́gba cars, torí tèmi bá tẹ̀lé ọ̀gá mi lọ tí wọ́n fẹ́ lọ gbọ́ òwò iṣẹ́ nígbà yẹn, mo máa dúró sísàlẹ̀ ibẹ̀ nígbà yẹn. Mo rántí pé lọ́dún kan náà, mo wá ọjọ́ yẹn, mo yẹ kí n wà lórí set, ọ̀gá mi ò sí lára òun àti fẹ́ record. It was a recorded program. Bàbá, so mi tètè as mo ti bí pé ọ̀gá máa tó tẹ́, ọ̀gá bá dé la máa bẹ̀rẹ̀ kíní. Ọ̀gá ti wá dé, everybody ṣe ẹni tó yẹ kó make up fún mi yẹ kó ti make up fún mi, kí tè go reset kí n bẹ̀rẹ̀. Mo wá ń ṣeré, mo wà níbi ọ̀dọ̀ màmá kan tó ń tàkàrà ní Ọmọláké Street ní Onígbòǹgbò, Maryland Street yẹn wà. Tó bá wọlé ní Àìná Elékò, tó bá wọlé lẹ́gbẹ̀ẹ́ Cantonment Ìkẹjà yẹn, òun wọnú Onígbòǹgbò Street yẹn, máa ń pè bíi Fourth Street ní Ọmọláké Street yẹn. Ibẹ̀ ní ọ́fíìsì wọn wà. Inú ọ́fíìsì náà, bíi two, bíi three rooms ní ibì kan náà ni a máa ń lò láti ṣe recording wa. Wọ́n fi set design síbẹ̀ gbọ́n tá à ń lò báyìí. So mo wá ń bá ọmọ alákàrà yẹn ṣeré. Ibẹ̀ ni ọ̀gá mi tí mi ò ọ̀gá mi ń bọ̀ lẹ́yìn mi, ó ti dúró débi, dúró débi tí wọ́n sọ pé ibi tí mo wà ní mi ṣe mo ti múra o bàbá, kí n kọ̀ náà ní táì ní mi tí náà ní táì ní o, táì mi wà lọ́wọ́ mi o. Ah, cass, ó fún mi ní ìkóyìí ní àti ẹ̀yìn débi pé mo kí ẹ, mo sun ẹkún yẹn láti ibẹ̀ yẹn. Graduate o, mo sun ẹkún yẹn. Bísí Àlàdé Bello, ibi tí a bá wà, bí irọ́ ni bóòtọ́ ni wọ́n máa gbọ́rọ̀ ẹ̀ báyìí. Ó bó ṣe fún mi ní ìkó yẹn báyìí, mo dẹ̀ sun ẹkún yẹn láti ibẹ̀ yẹn, bí pé kàrin láti bí báyìí sí junction yẹn. Mo sun ẹkún yẹn dédé láti dé ọ́fíìsì wa. Èyí ló ní, "Can you clean up your eye? Sit down." Bó ṣe ń make up tó ń kun powder fún mi, bó ṣe sun ẹkún. Ọjọ́ yẹn wà nínú ọjọ́ tí mo bọ́ lọ́wọ́ sọ̀rọ̀ pé táyà pé òwò àṣejèrè náà lélẹ̀, Ọlọ́run ràn mí lọ́wọ́, torí pé mi ò mọ̀ pọ́n ti dé. Kì í ṣe pé mo kàn déédéé fi iṣẹ́ lẹ̀, mo ṣeré lọ. Mo kàn rò pé ok, kí n tó fi refresh brain mi díẹ̀. Mo ṣe lọ lọ́dún kò tí mo ní bẹ̀rẹ̀ náà. Then nígbà yẹn, àtìgbà yẹn, mo ti like, mo máa ń like kí ni kan tá a máa ń pè ní títò ohùn. Òun ní ohun tó sọ mí di gbajúgbajà, nítorí pé ohun ìgboro ni mo tẹ̀lé, ohun ọmọ Ìkó. Cause City of Jos nígbà yẹn náà, mo lọ lè dísà, mo lè lọ sí Jos Terminus Market, màá kọ́ lọ, màá lọ sí ọmọ kan, bọ̀dá kan ní bọ̀dá Fẹ́mi, bọ̀dá yẹn mo wá cab yẹn báyìí. Ohun àwọn ọmọ Yorùbá ni o. Àwọn ọmọ tó dẹ̀ pọ̀ jù nígbà yẹn ní Jos nígbà, àwọn ọmọ Ògbómọ̀ṣọ́. Tó bá ti dé, àwọn ohun tó máa lò pé ẹ̀yà bá ti kó pé àfẹ́ káwọn tó gbédè wa kọ́mọ, àwọn ohun yẹn, màá kọ́ máa pick àwọn yẹn, máa pick àwọn yẹn.
Ṣé ẹ rántí díẹ̀ bẹ́ẹ̀?
Mo rántí kan. Mo rántí kan tó yẹ pé àwọn olórin ń lò ńgbà yẹn. Olórin kan náà wà tó tiẹ̀ ṣe record lẹ́jọ́ mẹ́ta yìí, tó kọ fújì, àgbà oní fújì ni Kabaka, Easy Kabaka. Easy Kabaka ńgbà yẹn máa ń sọ English sínú life. "Kabaka, come down, come down, come down."
Come back to normal.
Come back to normal. Kabaka mo kọ́ rí lórí fújì tó máa ń fi English sínú fújì ńgbà yẹn. So mo gbọ́ exertion, exertion, exertion yẹn gbà yẹn, tí wọ́n bá ti park síbi tí òye kan park sí. Ṣe gbọ́ níbẹ̀ tí wọ́n ti park síbi tí òye kan park sí, bóyá àwọn ọlọ́pàá ti ń bọ̀ láti bóyá láti Búkúrú police station àbí láti ibì kankan ni o, wọ́n á kọ̀ ní, ah.
Ẹ̀sà sọ̀nà o, ẹ̀sà sọ̀nà o. Àbọ̀dá Fẹ́mi yẹn náà wá sọ kí ni ẹ̀ so mò ń kọ́ àwọn èdè yẹn gbà yẹn díẹ̀díẹ̀. So àwọn ohun yẹn máa wọ pé, ah, ó dà ń pé ẹ broadcasting tèmi, mo máa mú ohun gbòòrò ni máa fẹ́ máa lò ju bàbá. So wá jẹ́ nǹkan tó wá wọ̀ mí lára gan. So then bí ṣe mú yẹn, mò ń blend pọ̀ mọ́ situation comedy kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Those are the things tí mo fi carve niche fúnra mi ní industry. Ní ayé tèmi máa fi wọlé yẹn, mo jókòó ti ọdún kan lọ́wọ́ fẹ́ ṣe interview. Along that period náà, bàbá, bí mo ṣe ń ṣe àwọn iṣẹ́ yẹn náà, I was a season writer o. Èmi mo kọ́ ṣe the first snippet page ní Punch.
The first
snippet page, gossip page ní Punch. Punch on Saturday, go and check. Saturday gbà mí, wọ́n máa lò wá ní Saturday, wọ́n lò wá ní Sunday gbà mí. Myself, Túndé Àrẹ̀mú, Alex Ogundadegbe, snippet page la pè é. Punch on Saturday and Sunday ngbà yẹn, mo máa ní column yẹn, bàbá, just gist about entertainers.
Then.
Then yẹn, bàbá, nígbà yẹn, what I look for then was just basically scandal. Maybe your dress sense wasn't too well. Mo kàn ní mo pàdé sugar no bàtẹ ọba ṣòkòtò ẹ̀ mú kíní kan kíkan. Those are the things tèmi máa kọ sínú page mi.
Scandals tó ṣáà máa jẹ́ kí.
Pé bàtà. So when you open Punch nígbà yẹn, my boss was Túndé Àrẹ̀mú. Òun ló yẹ, òun ló orúkọ ẹ̀, òun ló wà ní page lókè. Byline náà máa fẹ́ mi orúkọ Sọjí Ọmọdá. Ó kọ snippet page, ó kọ gist, but ní òkè page, center spread ní ọ̀gá mi Túndé Àrẹ̀mú ló wà lókè, fọ́tò ẹ̀ ló wà mẹ́. Àwa náà later, àwa náà fọ́tò àwa náà wà ní byline láṣẹ nǹkan wà gbà yẹn níbẹ̀rẹ̀. From there I joined them, Fame gbèsè tún kankan kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ láti Fame. Bàbá wa Mayor Akínpẹ̀lú, Lord Mayor ibà, pick up mi Sọjí, ó yá, mo fẹ́ dá Global Excellence sílẹ̀. Mo wà náà tí ma bọ̀ kí n tó lọ sí Global Excellence, gbogbo táyà tí mo sọ pé mo ṣe ń kọ sórí bàbá, mo ń ṣiṣẹ́ amóhùnmáwòrán yìí o. Àwọn èèyàn ń wò mí, wọ́n ń gbọ́ mi lórí rédíò, wọ́n rí mi lórí tẹlifíṣàn. So àwọn kan wọ́n ń dá mi lóhùn báyìí pé, ah, báwo ló ṣe máa ṣe wọ́n tó ń kó nǹkan burúkú ń pààyàn, wọ́n tún máa rí ẹ lórí tẹlifíṣàn, ó má tètè pa ẹ̀, ó má tètè rí ẹ mú. Case kan ṣẹlẹ̀ láàrin mi àti ọ̀gá ńlá fújì ńgbà yẹn, Àlàbí Pasuma. Mo kọ story kan. So àwọn fans
Ṣé nǹkan tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ abẹ́ kan kọ́?
Nǹkan tó ṣẹlẹ̀ lèmi kan. And that was how we became friends.
Kí lẹ kọ́ ń pa Paso ńgbà yẹn?
Ẹ mo lọ sí show. So show àwọn kan, kò yẹ kí n go back to that, àwọn kan kì í ṣòun gangan, not Pasuma, but what happened at that show lèmi x-ray ní ọdún yẹn lọ́hùn. Paso was a very nice and humble artist láti bẹ̀rẹ̀, and that's why he will remain my friend forever. Nǹkan tí mo kọ yẹn, because nǹkan kan náà ló máa fi ṣe recognition fúnra ẹ̀. I was a wicked pen pusher. So when I get to any show, tí n bá wọ anywhere, tó bá jókòó, wá jókòó dáadáa, wá paramọ́. And then a mọ̀ pé kò fún wa lówó bàbá o, orúkọ ló ń fún wa o. Ìgbà míì gan, owó mọ́tò tá a máa bá débẹ̀ gan kọ́ ló ń ṣàṣẹ.
Àbí kí wọ́n tún fẹsẹ̀ rìn.
Wọ́n wá kọ́ pé nǹkan tó ṣẹlẹ̀ ní show yẹn láàrin ya night club. In fact, mo kàn kọ́ àwọn kan tó ń ṣe yàmà máa ń ta along the line, ah, show one party tó wà ní show yìí ní wọ́n ṣe yìí. So that was how mo rò pé Eedris Abdulkareem, my good friend, èmi, Idris, ọ̀gá ńlá gbogbo wa ká wá parí kíní lára wa. That was how I became one of his best friend. Ọjọ́ tí ẹrú wa máa kọ́ sọ pé yá regular benz rèé, mo fẹ́ fún Jíbọ́lá Àlàbí Pasuma. Èmi Olúsọjọ́ mọ́tà yìí wà nù àwọn journalist tó wà mẹ́. Bẹ́ẹ̀ ni ọmọdé ò bá bá tó máa bá rọ̀bá Adéṣọkọ̀ Ọlọ́run fọ̀rọ̀ kẹ́yìn náà. Ìrìn àjò yẹn wá ságbàdo láti mú ṣe wá ságbàdo sọ̀ni tí ilé tó ń gbé lágbàdo. Nígbà èmi Olúsọjọ́ mọ́tà yìí màá lọ nígbà mọ́kànlá náà, ókè bàbá ṣẹfẹ́ jáde tẹ́kì tẹ́lẹ̀ yìí. Ah, so kọ́lọ́n fọ̀rọ̀ kẹ́ àmà ṣe Ìjọ àmàní ṣe you get it?
Ìjọ àmàní.
So but we became so close at early stage. Súlẹ̀ àdúrà táwọn wẹ́ mi ò lè má rí mi ń bẹ̀ ní every Sunday, Stadium Hotel nírọ̀lẹ́. Kò sí kan tí mo wà lọ́bẹ̀ o, gist ni o. Gist ni mo fẹ́ kọ́. Èmi nìkan kọ́, myself, the likes of Ayọ̀délé Lawal, Fẹ́mi Adépọ̀jù, PM News, Dáre Dáramọ́lá was an art magazine báyìí. Mo wá máa kóra wájọ, entertainment writers, a máa kóra wájọ láti wá gist, a máa lọ tàbá tí wàá kúrò bẹ́ẹ̀ láàárọ̀ Monday, láàárín èmi àti ẹ inú ọ́fíìsì àti máa wẹ̀ o àti sáré kò lè ṣe kọ́ta bá kó nítorí pé a máa ṣe editorial meeting. Ibẹ̀ láti máa suggest pé Kaznati kò mọ́ra mú o, ẹ jẹ́ ká ṣé a lè fi ṣe cover, àbí ká fi ṣe cover báyìí. Bó ti ń gbà tá a bá rí pé kinní yẹn tá à ń ṣe yẹn, èmi àwọn èèyàn wá fẹ́ dájú sọ mí. Mo kọ sórí kan nípa máa nǹkan gbà yẹn, ẹ Bevista, ó máa ń fúnyàn ní bàtà, ó máa ń ṣe bàtà, ó máa ń ṣe suit, ó wà lórí alẹ́ nígbà yẹn. Chief Mrs Adunni Bankole of blessed memory, Ìyálóde Adunni, ìyàwó Suarao Alao ní Bankole, I was her chief press secretary.
As a matter of fact, there is no opportunity Ìyálóde Òkè Ọdún tó jẹ́ Ẹ̀gbágùrá o, kò sí wọn. Tó bá ti wo fọ́tò Chief Mrs. Àdùnní Bánkọ́lé, o máa rí èmi Olúsọjí Ọmọ́táyọ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn as our chief press secretary. So media, you want to talk, you want to say anything about her, you have to talk to me. I was a very skinny person, very small then, but àjọ òní káàkiri nígbà yẹn ni. Ṣé you get what I'm saying now? So it was Ìyálóde not settle case yẹn. As a matter of fact, ọjọ́ máa settle case, ọjọ́ ẹ̀jẹ̀ ọjọ́ tí mo wá ronú padà pé ó dàbí pé mi kọ́ scandal mọ́ o. Mo kọ́ scandal nípa Bevista. So Bevista wá ní kó wá mi kiri pé wọ́n fẹ́ tì mí mọ́lé, wọ́n fẹ́ gbé mi lọ sí ìrìn fún mi. Ọlọ́pàá wá mi káàkiri, mo ti sá lọ. Wọn ò lè wá pass office, wọ́n wá mi káàkiri. So at the end of the whole thing, ọjọ́ tó máa rí mi, tí Bevista máa rí mi, tí Mrs. Àdúgbò wá ní kí wọ́n ní mọ́tò pé nothing, he can't do anything. Nígbà tó máa gbé mi dé ọ́fíìsì Bevista, máa wá máa ẹ̀ dẹ̀ máa ṣàkóso máa ẹ̀ mi mọ̀ bóyá ó ṣì mi mọ̀ bí tó wà báyìí mọ́ o. Bevista, àwọn yẹn ni early explorer. Bevista rèé, bí n pé sórí olú, àbúrò immediate junior sister Ayọ̀ Fáyọ̀ṣe, same mother, same father. Bí n pé sórí olú outfit rèé, Bevista rèé ló wà lẹ́gbẹ̀ẹ́ yìí lórí alẹ́ nígbà yẹn. Àwọn tó ń top chart ní gbogbo alẹ́, ní gbogbo orí alẹ́ ní ẹgbà yẹn, màmá wa ìyàwó Damusa, màmá wa tí Sàlọ́wọ́ Àbẹ̀ní kì, gbogbo àwọn yẹn náà ń top ní alẹ́ láfi mọ̀ pé ibìkan jẹ́ ọ̀pẹ́ bí alẹ́ nígbà yẹn. So a dẹ̀ máa ń rí gbogbo alẹ́ nìyẹn gbà yẹn. Àdúgbò gbé mi sínú mọ́tò, mo rántí wọ́n gbé mi sínú mọ́tò Ṣàgárí type bẹ́ẹ̀ sì ńlá. Mo á jókòó tí mo bọ́ lọ́wọ́ ní má ti bọ́lẹ̀ o, mo jókòó sínú mọ́tò, wọ́n bọ́lẹ̀ wọn ní bàtà wọn ní kí wọ́n ní. So bí máa ṣe kọ́ ní, "Is this ọjà mọ́jà?" Wọn ni, "This is ọjà mọ́jà." Can you imagine, he doesn't have a good shoe. Bàtà tí mo wọ̀ lọ́dún yẹn lọ bí bàtà olókùn kan lè sọ mi, wọ́n ní, "Are you writing story? You're spoiling my image, and look at your shoe, you don't have a good shoe." Ọjọ́ yẹn, àdúgbò kan wá ní, "Ọkọ mi, ọkọ mi, ṣó ti gbọ́ báyìí pé ẹ kò nǹkan tó dá ń pa àwọn èèyàn kí lè máa ráàánú pé kíní kan?" Nígbà tó já mi lẹ̀, bá pa àwọn ọ̀rẹ́ mi, ó dé níbi kan tó ti máa ń pàdé nígbà yẹn, máa ń pàdé ní tarmac lọ́gbà gbogbo entertainment writers. Mo ní, "I think it's high time ká form Entertainment Writer Association of Nigeria o."
Entertainment writers.
And that was the beginning of nǹkan tó ń jẹ́ artist management ní Nigeria. That was beginning. The likes of Dayo Olomu started with King Wasiu Ayinde Marshall.
Ayọ̀ Olómù.
That was how, oh yeah, instead of pé máa fún artist jẹ, Fẹ́mi Davis, oya, ẹ jẹ́ ká máa bẹ̀rẹ̀ sí manage artist. Let's talk about image, let's do image projection, let's talk about good things
about them.
That was how we started. Mo bẹ̀rẹ̀ nígbà yẹn kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, Àtòríṣe sign his first contract. Ọ̀tàbákọ́ sign first contract lọ́dọ̀ Túndé Infinity, Túndé Olókodáná ní Ojúẹlẹ́gba. I was there. That was how I became his image maker. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀, Àtòríṣe gbé mi o, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ o, bẹ̀rẹ̀ síbẹ̀. Queen Salawa Abeni mú mi, mo di image maker Queen Salawa Abeni. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, Sir Shina Peters mú mi, mo di image maker Sir Shina Peters. Bí ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn dẹ̀dẹ̀dẹ̀. Ṣínà Àkànní Scopido lọkọ rí mi pé Sọjí kọjá ọkọlẹ́wà mo lájẹ ààrẹ olóńlá Fújì káfọ̀tà ibà pé Sọjí ó yáyá wọ́n mi ṣe image laundry. Abbas Akande Obesere was outside the country. Then àtọwáṣọ ọmọ arápálá overthrow. He just called me. Nígbà yẹn, mò ń lo Sagem fóònù kékeré kan.
Ah, ayé Sagem.
Ayé Sagem pé, "Ah, Sido ló ń sọ̀rọ̀." Mo Sido alo iná ló ń sọ̀rọ̀. Mo ní, "Ah, ìwà dé Nàìjíríà, mo fẹ́ kájọ ṣe meeting." Mo rò pé mo lọ ṣe meeting yẹn nílé Abbas Akande Obesere lọ́dún yẹn náà. That was how I became his image maker. Ló wá rí pé gbogbo àtàwẹ́wẹ́ olórin pọ̀pọ̀ àtòrí ṣe Bùnmi Akínàánú omi ojú mi, a lot of artists joined my train, St. Janet. So that was how I became a popular image maker for so many top-rated artists in Nigeria. Òun ló jẹ́ pé then I was telling myself, I don't want to be mechanic turned broadcaster. Mi ò bẹnu ẹ̀tẹ́lú ẹnikẹ́ni. Gbogbo iṣẹ́ tá a bá ń ṣe nílé ayé, a gbọ́dọ̀ gbìyànjú láti ní ìmọ̀ tó yè kooro dáadáa o. Nítorí èní kọ́, nítorí ọ̀la ni.
Nípa ẹ̀.
Nítorí pé tá a bá sọ pé ibi táyé bá yí sí là ń bá wọn yí sí. Sọ̀rọ̀ mi yé wá ń sè, tó bá di àwọn sáà kan, téèyàn bá nímọ̀ tó yè kooro nípa iṣẹ́ tó ń ṣe, ó lè lọ máa ní issue díẹ̀díẹ̀ o. Nígbà tí máa kọ́kọ́ bẹ̀rẹ̀, torí pé a ti ń gbóhùn sáfẹ́, a ti ń ṣe gbogbo ẹ̀, mo ṣe interview kan fún Aláyẹ̀mí Gbẹ̀ngúlò. Wọ́n lo Cherokee Jeep kan nígbà wọ́n ṣẹ̀ṣẹ̀ rà tuntun green. Àwa lọ sẹ́yìn LTV 8. So mo fẹ́ ṣe interview fún, mo fẹ́ fi ṣe cover story ni. Sọjí, Sọjí o, ah, mo gbóhùn ẹ, mo ṣe program kan lánàá. Mo ní ẹ, wọ́n ní ìwọ bọ́ èèyàn náà má jẹ́ kó pa pé àròjúrò presenter ni ẹ. Mo ní àròjúrò, mo ní aláìní ìjìnlẹ̀ mi wà wá. Ó ní, ah, òun kọ sórí ìwọ ni gbogbo àmọ̀ pé òun kọ, òun ṣe interview fún ọ, ṣe pé o tún ṣe rédíò, o tún ṣe tv pé ó dá o. Ẹ tó wá pé ohun tí Ọlọ́run tọ́lọ́run pè é sí nìyẹn.
Bó ṣe ń ṣe yẹn, ṣe dáadáa o. Mo ti gbọ́ sà. Mo wá wo, mo study irú wọn, torí ńgbà mi mo lè lọ sínú studio bàbá wa bè fagbọ́rọ̀, kábíyèsí bàbá olóyè, wọ́n máa sọ fún yín, yes. Àrò àwọn tó lè sọ ń pa pé Sọjí Ọmọ́táwà bóyá ó ti pẹ́ ní iṣẹ́ àbí òpẹ́ ní iṣẹ́ yìí nìyẹn. Èmi àti bàbá wa Chief Abbey Fagbọ́rọ̀, a lọ bá wọn, à ń ṣe iṣẹ́ yẹn fáwọn ministry kan wà pé wọn ní Word Alive Ministry. Bàbá náà wà náà media kí ni wọ́n mọ̀ ìdájọ́ ṣe méjì. Máa lọ sọ́fíìsì wọn, ṣì máa padà tẹ̀lé wọn kó tó wá sí àrùnpájà. So nígbà tí bá wo wọ́n ṣe máa ń ṣe presentation wọn, máa wò ó, máa rí pé nígbà mi wọ́n máa kọ́, wọ́n lè gbé education, wọ́n máa kọ́ wé lọ́kọ́ gbé kọ́ gbogbo nǹkan tó fẹ́ sọ yẹn, kíní kan ló ní, kíní kan ló máa ṣe, kíní kan kíní kan ló máa ṣe, kíní kan máa wọ, ah ah, ẹ wá máa dẹ̀ wá láyé mi gbà máa wé, ah, kíní yẹn orí gbà mí wọ́n máa gbà máa wé, ah, now script, doctor script la máa fi sọ̀rọ̀. Wọ́n pé aláyé ohun gbòòrò lèmi máa lò ó, èmi ò ráyè.
À ń kọ̀wé.
À ń kọ́ tún lè ṣe kíní kan o. Aláyé ṣe ti rẹ́dí, ó yá, jẹ́ kí mi máa jùlẹ̀, máa dẹ̀ máa jùlẹ̀, ọ̀gá ṣe wá.
Wọ́n lè máa forin sí.
Iṣẹ́ ìbílẹ̀ tó mọ̀ ra oorun ayé ńlá pé ah, Sọjí ó rà mí bọ́nu ẹ̀rí o. Iṣẹ́ tó ń kọ́ mi nìyẹn. So nígbà tí àwọn ah, no script presenter. The only thing is 5 minutes before kí tó bẹ̀rẹ̀ anything, I need a quiet time. Òdì òkè máa gbé wá, wọ́n á lè ti gbé ní bàbá.
Ẹ máa ju straight ni.
Máa ju straight ni. So I don't pé ó yá kọ́ nígbà tí mo àṣẹ ìwé àṣà tó ṣe ayé Yorùbá náà fi ń kọ̀ kí ni jáde. Èmi ò, because I wasn't somebody that really love Yorùbá for real then. Mi ò ṣe é, mi ò fi tara sọ bá sọ pé bóyá àwọn tó máa fi wá jẹun lé nìní, màá ní irọ́ ni. Ṣùgbọ́n mo fi ògo fún Ọlọ́run, ọba tó ní ẹ̀mí mi, tó dẹ̀ ní ògo yẹn nínú ayé mi.
Now, artist wo lẹ kọ́kọ́ manage rí?
Artist mo lè sọ pé mo kọ́ ṣe pure management fún ní Queen Salawa Abeni. Lórí wọn mo ti bọ́ sọ́dọ̀ àtòríṣe.
Kí ló gbé yín kúrò lọ́dọ̀ Sàláwà?
Mo ṣì wà lọ́dọ̀ Salawa, mo ń kó ọ̀pọ̀ ní, mo sọ di bẹ́ẹ̀dì alásopọ̀. Ààrẹ náà ni mi ìdúró lójú kan, bẹ́ẹ̀dì alásopọ̀ ni. So mo ń ṣe ìwé eléyìí, ọkọ̀ nímọ̀ pé mi Sọjí ló ń gbúdọ̀ ìfẹ́ lẹ́yìn. Ṣé ìgbà tí sì mo ń gbowó lọ́dọ̀ Queen Salawa Abeni? Ìyá mi bú mi, àwọn mi á ní, ah, bọ̀wọ́ Sọjí, mo ń gbowó Alájì Kúnlé Alídùn nìkan tọ́jà gbọ́n mi, tọ́jà bòkí mi, àbúrò Queen Salawa Abeni tọ́jà GM ìwé wọn pé Sọjí ẹ̀ ojú lọ́sùn mọ́ ni Alájì, kí ló dé? Mo ń ṣiṣẹ́ yẹn pọ̀ ni. Tí bá a ṣe story, bóyá mo fẹ́ fún Kàsà àti ní story nsìn, mo lè fún ẹ story artist mẹ́rin, different slug ni, different headlines. Mo gbogbo ah, àtúnṣe náà ṣe nǹkan báyìí, ìjọba mi fi sí.
Ó ti yé mi, ó ti yé
Kò Salawa báyìí ṣe tí wọ́n máa lọ sí rédíò mi ní àrèjì wọn same day tí wọ́n máa lọ sórí fún appearance TV ní anything ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Queen, mo máa jókòó sínú mọ́tò Queen, àjọ lọ ní àwọn tó gbọ́dọ̀ ní ó yá bá mi ní 98. Àtàwọn láti kékeré. Ah, Alhaji Suleiman àdúrà Akílẹ̀, ó ti pẹ́, Love Garden, Stardom Hotel. Mo Àtàwọn was the first artist tó bá kọ́kọ́ fún mi ní fóònù tí máa mú dání báyìí. Wọ́n fóònù náà ni àpè fóònù yẹn ní fire 090 cellular. Mi ò mọ aráàlú òyìnbó tó wá tó fún Àtàwọn ní cellular. Àtàwọn wá rí pé, ah, ẹ̀sùn jẹ́ wọ́ndà, wọ́n ṣe kíní, ẹ̀sùn jẹ́ wọ́ndà, ẹ̀ máa nídìí kíní torí láti máa ṣàwọn tó máa ṣe láti máa ẹgbàá kíní ó ní eré àbáyé. So ń gbà yẹn, máa rò pé fóònù tó ju wa lọ, tí wọ́n gbé fóònù yẹn dání báyìí, ó wúwo jù mí lọ.
Ẹ wo àwọn.
Cellular. So cellular yẹn mo gbé. Lọ́jọ́ kan ni mo lọ sí ọ̀dọ̀ àdàlù Bankole, a ní event kan tá à ń lo, èmi àti Chief Mrs kọ́lọ́ bá mi fòrò kẹwọn, ìyá mi àtàtà Adétayọ̀ Àdùnní Bankole, kọ́lọ́ fòrò kẹyìn ibi tẹ́ bá wà o, because she was a good woman. She was a good woman, abiyamọ tòótọ́ ni. She's late. Tí wọn bá ṣe àmọ́ sọ pé ó ṣe. As a matter of fact, Chief Mrs Àdùnní Bankole ló sanwó HDPR tí mo ṣe ní NIJ láti bẹ̀rẹ̀ dópin. It was her money. Àwọn àti olóògbé Alájà Láìdé Bèbí, ọmọ aláàfáà tó ń bọ lọ́hùn nù kànga tó bá ṣe máa ń kìyẹn náà nìyẹn. She sells gold nínú Aládé Market. Àwọn méjì yẹn, wọ́n kò love me. Àwọn ìyá ìyá tó bí mi sáyé ọ̀tọ̀, ọkọ̀ tí mo bá sáyé ọ̀tọ̀, ṣùgbọ́n àwọn tó tún mú mi bí ìyá mi àti kékeré pé Wọ́n rí ògo yẹn, wọ́n dẹ̀ rò pé ọ̀yá, gbogbo ibi tá a bá ń lọ, Sọjọ́ Mọ́tà láti wà pẹ̀lú wa.
Àwọn yẹn.
Àtàwẹ́wẹ́ apàdé ń di iṣẹ́ yìí náà ni. Àpàdé ń di iṣẹ́ yìí náà ni. Mo rò pé ní ọdún yẹn lọ́hùn.
Welcome to Fimi Interior Palace. At Fimi Interior Furniture Hub, we give you nothing but quality furniture such as Egyptian furniture. A tún ní àwọn kan tá a tún pè ní contemporary furniture. Ó wà fún àwọn tó ń fẹ́ nǹkan tó wà classy. Ó wá tún ní àwọn kan tá a máa ń pè ní sci-fi. Òun ni the latest in terms of quality imported furniture. Ṣé ẹ tún wá rí? A ní àwọn bẹ́ẹ̀dì tó jẹ́ pé tẹ́ bá ti sùn sórí ẹ̀ báyìí, gbogbo ara yín ló máa nà dáadáa. And guess what? Bí bábá ń bá wọn wò kọ́ give you na those room split. With our room split, ẹ nídìí láti máa ṣe àwọn TV shelf mọ́. A ní àwọn dining tó jẹ́ pé tẹ́ bá ti rí oúnjẹ, ó máa jẹ́ kó oúnjẹ wù yín ni. Àwa tún ní àwọn office furniture. Àwọn dàmí ẹnu. Téèyàn bá ti wọnú ọ́fíìsì yín, wọn ò ní máa fi àwọn kùsàkùsà business, wọn ò ní máa fi lọ yín. Fimi Interior is situated at opposite Navy Secondary School, and we have our new branch at opposite Zenith Bank, Isalegbe. Our phone number 0806 259 1058. We'll be expecting you.
Wọ́n máa ń pe ẹ̀gbọ́n kan ní Jáàjì, Jáàjì over, ẹ̀gbọ́n Atawẹ́wẹ́ àti Aki Thomas, àwọn ẹ̀gbọ́n Alhaji Suleiman Adé Atawẹ́wẹ́ nìyẹn. Tó gbogbo ọjọ́ àwọn ẹ̀gbọ́n àdúgbò nìyẹn. So àwọn náà rí mi, Ẹsọjẹ, Ẹsọjẹ Wonder, Ẹsọjẹ Wonder náà máa ń pè mí. Òun Atawẹ́wẹ́ ṣe máa ń pè mí dọ̀la, Ẹsọjẹ Wonder ni pé, ah, Wonder man, Wonder man, Wonder, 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 Ẹsọjẹ Wonder. Ilé Alhaji Suleiman ìgbà yẹn, ó súnmọ́ area C ní Barak ní Sùúrùlérè ló ń gbé gbà yẹn. Lọ bá Alhaji Suleiman ẹ̀ ní, ah, àbúrò ẹni ìwọ́n bá tó lè ṣe fún mi wà ní òkè akílẹ̀ ó dà, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Bá ṣe bẹ̀rẹ̀ ní, but he was a very loving and caring person tí kò sí nǹkan tí Atawẹ́wẹ́ ní tí ò lè fi bá wọn ṣe o. Kì í ṣe torí pé mo ń rí o. That's something about him too. So kẹ́rẹ́kẹ́rẹ́ bá ṣe bẹ̀rẹ̀ ní, so anything ìmọ̀ ni ó yá, àbọ̀lóyè yá lọ, spirit yá lọ, anywhere ọ̀yá ó lè ní àti wọ́n dà mí lọ tó wà kọ́ ní ẹ̀mí ní sọ mi mọ́ tó bá sọ kíní kan báyìí ló máa sọ bá ṣe máa ṣe nìyẹn. So that was how we became so close. Nígbà yẹn náà, a máa gbéra wa sínú mọ́tò kan, àwọn entertainment writers àtọ́ mẹ́rin, a máa gbéra wa, a máa lọ sí Alesh Hotel. Ibẹ̀ ni Alhaji Sulaimon Alao Malaika, Alailua Madiba, ibẹ̀ ló ti ń play. Àti ń lọ rí tá a fẹ́ lọ mú gist pé àwọn society dudes máa wà mẹ́ pé kàdé òun náà. Tá a bá débẹ̀ nígbà yẹn, tá a bá ti wọlé báyìí, kò sí eléré náà. Eléré yẹn tó bá wà lórí stage, á bọ́lẹ̀, á kọ́ wa, àwọn sábà wà pé àwọn òṣàlọ́ wọlé yìí.
Wọ́n ti dé o.
Ah, lówó o. Cash.
But tẹ bá mú báyìí báyìí.
Pé àfikèké tó rí ọmọ tí ò sùn ṣe ni wá o. Èmi kẹ̀tẹ̀ mi kó wá mú tèmi yàtọ̀, máa ń kó yàn tèmi lọ́tọ̀ ni pé ọ ó ń kọ́, wọ́n tún máa rí, wọ́n máa gbóhùn ẹ̀ lórí rédíò, wọ́n máa lórí tẹlifíṣàn pé ah, òòṣà ni, wọ́n máa tọ́jú mi ní nígbà mi àti Alhaji Alao Malaika. Tá a bá lọ, ó máa gba hòtẹ́ẹ̀lì mi, wọ́n sọ báyìí, á gba hòtẹ́ẹ̀lì fún wa lálẹ́, á gba room fún wa pé tá a bá fẹ́ sùn, ṣé ẹ̀kọ́ gba room fún wa, ṣé ó yẹ kọ́ ṣé wàá lọ́wọ́ akọrin tó bá tó wá kọrin tọ́ àtòwò nǹkan tá a máa jẹ́ o, àtòwò epo wà fún wa. A ti ń lọ sí akúrò ní ọ̀dọ̀ di méjì orí cement di méjì, Alhaji Gambad, ẹ̀gbọ́n Musiliu Haruna Ìṣọ̀lá, Alhaji Gani Gambad, Ganiu Haruna Ìṣọ̀lá, bàbá Gani àgbà, ọmọkùnrin Gani àgbà yẹn, bàbá yẹn ó náà mi kú. Àsìmọ́dàbà máa ń súnlé wọn. So Alhaji Gambad, a máa lọ sí ọ́fíìsì wọn, ọ́fíìsì wọn la máa wà, a lè fi gbogbo ẹ̀ láti máa wẹ̀, a máa ṣe ìjẹ́ gbẹ́ ìbí náà, máa kọ́ sórí ìgbà yẹn. Àgbà àwọn ya ó yá, ẹ̀jẹ̀ ká tẹ̀lé mi yẹn, ọmọ mi, a máa tẹ̀lé wọn. Before Musiliu Haruna Ìṣọ̀lá, ká tó gbọ́ wọn tá a gbọ́ Musiliu Haruna Ìṣọ̀lá gbọ́dọ̀ bí a máa lọ. So lọ́dún yẹn náà, Alhaji Gani ò gbé wa. Èèyàn kan tí wàá fún mọ́tò kan dá mi lọ́lá. Èmi mo ní mọ́tò láàrin àwọn ọ̀rẹ́ mi, ọwọ́ mi ò tí balance ara. Bọ̀dá kan ló máa ń wà mí máa, bọ̀dá Akeem ìwáyà. Bọ̀dá Akeem wà lọ daṣẹ́lẹ̀ lọ́jọ́ yẹn pé wọ́n níṣẹ́ kan wọ̀ wà mí. N bá fi agídí wa mọ́tò fúnra mi. N bá gbé mi, Dáre Dáramọ́lá, Fẹ́mi Adépọ̀jù. Fẹ́mi was SA to Mimiko on media matters. Fẹ́mi Adépọ̀jù was the editor PM News Entertainment. Ayọ̀délé Lawal, I think, is the publicist ti Ààrẹ Ṣínà Àkànní now. Kó tó di gbogbo yẹn ni o, wọ́n á gbé everybody sí mọ́tò àti Skilashi Táyọ̀ Mustapha. Táyọ̀ Mustapha wà lọ́nà sí àkúrò entertainment wà ní mọ́tò fẹ́ tó bí mẹ́fà. Èmi mo drive. Àmọ́ tí o àmọ́ kan torí pé àmọ́ bá ṣe ń bọ̀, a máa débi roundabout, ká tó débi àjà bí first gate, ká tó dé Alesh Hotel. Àwọn kọ̀ọ̀kan wa báwọn local government pé kí ni ìgbà yẹn, bàbá wa Alesh ní chairman local government, pé kí ló dé, ẹ ọkọ̀ jáwá sí mọ́tò, wọ́n ti máa já báyìí. Àgọ́nù kọ́bẹ̀ alùpùpù mo wọnú roundabout tí chairman ṣe tó ṣe flower sí, tó ṣe kí ni bàbá náà máa mú ọmọ náà pé kí n kan. Ọjọ́ ẹ̀ ni mo respect aláìlúwà sílẹ̀ aláwọ̀ màláìka.
Àbí àṣẹ kí gbogbo journalist kí wọ́n, no, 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 ilẹ̀ máa mọ́ bọ́ òru ní nǹkan tí mo sọ fún yìí o, ní nǹkan bí after 2 lóru, pé ilẹ̀ láti mọ́ ọmọ akó adé ọ̀dọ̀ ṣàmà pé kí kankan nítorí máa fà yẹn ìkànnì wọn ṣàṣàyè lọ. Wọ́n sì sọ Màláìkà fi ṣóòlẹ̀ lórí stage. Aláìlú Àmàdíbà ìfi ọmọ ni ṣe ẹ̀ is also second to none. And that's why I máa ń pè ní àáfàá mi, òun ní ṣéwù mi. Nítorí nígbà mọ́kànlá ní àmọ́sọ́jí àmọ́sọ́jí ẹ̀ẹ́dẹ̀ ṣe kí ní báyìí, ẹ̀ẹ́dẹ̀ ṣe kí ní báyìí. Inside Life tí mo ń ṣe tó wá di tí gbogbo ayé mọ̀ yìí, it was Aláyélúwà. Mo ń sọ lẹ́ni lórí Aláǹgẹ̀rẹ̀ for the first time. Mi sọ fún ẹ̀dá kan rí, mo mú sọ because this program is exclusive. Súlẹ̀ Àlàó Màláìkà ló jẹ́ kí n bẹ̀rẹ̀ Inside Life. Ìlú Toronto la wà ní Canada. Ìgbà tí Aláyélúwà, mo fẹ́ lọ ṣe interview fún èèyàn kan, ó wà tẹ̀lé mi, mo fẹ́ ṣe interview, ó wá ní ẹ má wọrí, àbọ̀sọ̀ jẹ́ kí n bá yín dínà mú.
Eh?
Ọba tó ní ayé àtọ̀ pé Aláyélúwà pé ó yá, ẹ tó bá ti ń bá yín record, bàbá wa Yínká Fárìndé, promoter wa ní Canada, àwọn náà bí káwọn pé ẹ má wọrí, ike mi náà máa ń ṣe náà ṣe òun bí òun ló dàbí production manager mi. So bí tí wọ́n ṣe kí ni ẹ̀dá ṣe tó wọ́n ṣe wọ́n ní ah, afẹ́ wa lọ sí ìdájọ́ lọ́jọ́ wádìí mi náà, wọ́n ní bàbá ò lè fẹ́ sọ nǹkan fún yín o, pé ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rẹ̀ nǹkan kan lórí
social media.
Pé kí nǹkan bá ní ah, wọ́n ní ah, Inside Life, wọ́n ní báyìí bẹ̀rẹ̀ o, òwò má ṣe, wọ́n ní ah, so nígbà tí máa bẹ̀rẹ̀, mo rí pé ó wà ní àwọn early artist mo ṣe ń dábì fún mi pé mo bẹ̀rẹ̀, wọ́n ní ah, ṣé omi wọ́n á pè mo ní ah, màlá ọmọ màlá kí ni ẹ ṣe? Ó ní bàbá bí àbí mi ṣe sọ fún mi nìyẹn. So nígbà míì, gbogbo àwọn olórin tá à ń rí yìí, they are not ordinary being. Ànábì kan ni wọ́n o. Bàbá, ẹ wo use of language wọn lyrically, ẹ wo àwọn nǹkan míì tó máa ń sọ. Ìmí ẹ pé ṣé ọ̀rọ̀ báyìí jáde lẹ́nu ilé? Ẹ lè máa pe Àlàó Adékúnlé Ṣẹ̀fíù, ọ̀rẹ́ mi àtàtà àbókù, ẹ lè máa pè pé ológun ní kíníkan kíkan ní ànábì kan ni. Ìdá tá a dá lẹ́sẹ̀ rò pé bóyá oògùn pé kíníkan kan nítorí nǹkan mi tó máa tẹnu wọn jáde. Ọlọ́run ló ń gbé wá. Kàsínà àti ṣúgà, Ọlọ́run ló ń gbé wá.
Ọlọ́run.
Ọlọ́run ló máa ń ṣe wá ní èèyàn ọ̀tọ̀ tó wá di pé àbá di ìlú mọ̀ká. Ọlọ́run ló fàlùbáríkà síṣẹ́ tá à ń ṣe, bàbá o.
Àwọn ló wá sọ Inside Life yẹn.
Wọ́n kò sọ fún mi, kò dárí, kò pé ní Inside Life àṣẹṣe tó ń bọ̀ ní bàbá.
Bí yíyàwó nìyẹn.
Ah, that was early 2000. Ṣẹ̀fíù Àlàó, in course of iṣẹ́ mi náà ló fi mọ̀ mí. Adékúnlé Kádoso Àbókú Àbókí Ìsọjí Ọmọ́táyọ̀ ni for life. Iṣẹ́ yìí náà la fi mọ́ra wa and we became so close, but relationship wa wá bẹ̀rẹ̀ dáadáa. We became close, we became acquainted ní kinní kan tí mo wá ṣe fún Ogun State nígbà yẹn. Mo ṣe Ogun State Music Ambassador Award. That concept was initiated by myself. Ẹni tó wá tó ṣe tó speed work iṣẹ́ yẹn was Desmond Nwachukwu. Mo rò pé mo ṣe lọ́dọ̀ ní ọdún yẹn náà lọ́hùn, Síkírù Láì New Gate, Ògúndélé.
Bẹ́ẹ̀ni.
Bukki mi abusi baba was the first executive chairman for local government. Ọ̀nà ẹ̀sọ́jẹ̀ wá ṣe kí ní lọ́dọ̀ wa, he didn't collect money o. Adékúnlé Kádoso Àbókú Àbókí Ìsọjí Ọmọ́táyọ̀ ni for life. Àbókí mi ni nínú ara àwọn ògbóró lèmi máa ń lò. Bàbá ní àbókí ìmúlẹ̀mí. Àbókí mi nìwọ náà.
Mọ̀mọ́.
Tó bá ń ṣe àbókí mi ò ní wá bá mi tó wá bá mi láàárọ̀ yìí. Ẹnu mi lè pè mí kí n sọ pé mi ì sí lẹ́gbàá.
Of course.
Sọ̀rọ̀ mi yé wa ń sìn. Ẹni tẹ́ ẹ bá ti jẹ́ pé
Fàdí.
ẹ ti jẹ́ ọlọ́run ara yín, tẹ́ pé kò sí nǹkan kan tẹ́lẹ̀ pamọ́ fún ẹ ti dọ̀rẹ́ ìgboro ni, kì í ṣe èbú.
Kì í ṣe So Ṣẹ̀fíù Àlàó ń sìn.
Èèyàn mi ni, àbókí mi ni.
Àtàwẹ́wẹ́.
Kò, àbókí has not to do with age.
Ló yé mi.
Àbókí mi ni nítorí pé ọlọ́rọ̀ mi ni.
Màláìkà.
Àbókí mi nítorí gbogbo wọn yẹn.
Pàṣọ.
Everybody- Pasuma ẹ̀mí tí lẹ́dà, no, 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 tí lẹ́dà ò tí ń ṣe àbókí mi. Ara àwọn tó bá mi tó ṣe mọ̀ pé àwọn náà máa sábà pé bàbá bàbá rè aráyé bàbá.
Èmi náà ń ṣàbòkí yín dẹ̀ náà.
No, wọ́n lè mú ẹ lábòkí mi ní iṣẹ́ tá a jọ ń ṣe yìí.
Ẹ bàbá lẹ́yìn jẹ́ fẹ́mi.
Ẹ bàbá ni mo jẹ́ fẹ́ bọ̀, tá a bá tún wà wò ó lọ, tá a bá wò bọ̀ nínú àwọn tá a jọ ń ṣiṣẹ́ yìí, inú ẹni tó lè pè mí tí máa sáré gbé fóònù tí máa dá lóhùn, ó wà nínú wọn. So àbókí mi ni ẹ. Sọ́nà yẹn ti yẹ ẹ́ sìn.
Ó ti yé mi.
Ẹni ibi tó òkè wọlú àárọ̀ yẹn sìn, wo ibi tó ká mi mọ́ láàárọ̀ kùtùkùtù. Mo kọ́kọ́ jí lẹ́yìn ìgbà tí mo bọ́ lọ́sọ̀ tí mo gbàdúrà sọ́lọ́run tán, ìwọ mo kọ́kọ́ jí rí. Ṣùgbọ́n ẹlòmíì mo lè máa ẹ o ẹ o ẹ o, ok, ẹ jẹ́ àpàdé ń gbòòrò. Ṣùgbọ́n káàsì ibi tí mo wà rè o. Tọ́ bá lè bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹlòmíì náà pé ibo ló wà, àwọn ọ̀nà àwọn ọmọ ibi tó wà o, àwọn kan gbóhùn ẹ̀rọ rédíò lánàá ni ibi tó wà. Ẹnikẹ́ni tó bá ti rí bẹ́ẹ̀ ti dàbókì yẹ. Kì í ṣe gbogbo èèyàn tẹ́jọ́ rìn làbókì yẹ, ẹ má bínú.
Ó ti yé mi. Now
Nítorí inú ẹ̀dá jìn.
Láti bẹ̀rẹ̀ fújì, ní ìpìlẹ̀ fújì, mo bá nú ẹ̀, mo bá nú ẹ̀, nítorí pé mo lè sọ pé èmi Olúsọjí Ọmọ́táyọ̀ yìí, kí Ọlọ́run bá fi ọ̀run kí olóògbé bàbá Dr. Sikiru Ayinde Barrister, Abájẹ́lọlá Bàwùsàtì. Mo ń wọnú ilé wọn, mọ fújì ṣe màmú jáde o. Mo wà ní jọ́lẹ̀ sí olóògbé Bàwùsàtì ẹ́ sọjí ni mi ò tí ì mọ fújì artist náà lórílẹ̀‐èdè yìí. Ẹ ti wá ní pé Sọjí Ọmọ́táyọ̀ báwo ni o, kì í ṣe ti gbéraga kọ́ bí wọ́n kọ́ sọ jáde. Mi ò wá sọ àwọn tó ti bóyá o sọ àwọn tó nílẹ̀, àwọn tó jẹ́ ń dìde o. But fújì artist tó o fojú finá, fújì artist tó o wọlé nígbà tó yẹ pé à ń bára wa po ni. Mo lè sọ pé unification táwọn Malaika, Malaika, Pasuma, gbogbo wọn tó ṣe, èmi Olúsọjí Ọmọ́táyọ̀, Ramsalam, Ambassador Ramon Mustapha, mo wà náà àtàjọ jókòó, ó jẹ́ pé àwọn yáyá, nítorí pé nígbà tá a parí àwọ̀ tó wà nílẹ̀, night tá a kọ́kọ́ ṣe nínú Abidab Hotel, èmi Sọjí wà nínú àwọn tó jẹ́ pé ẹ bá sọ pé àwọn tó stakeholder tá a sọ pé òkè ẹ mo dẹ̀ wá ní sọ pé bóyá ní bẹ̀rẹ̀ nígbà tí ojú ogún jìnnà ṣe ọ̀nà sáà, mo rántí láyé nígbà tí Pasuma ṣe Puff Daddy, tí Òṣùpá travel tó dé padà sórílẹ̀-èdè Nàìjíríà, Òṣùpá wá sórí program mi, ibẹ̀ yẹn lásán di yọ̀tọ̀ mi.
Màláìkà àti Tẹ̀kọ́mà. Unification.
Olóògbé Àlàdé Arómirẹ́ ló sọ pé Sọjí òun wá fún interview lọ́dọ̀ mi ni nígbà yẹn, ETV, Entertainment Television, lọ́dà Disc Communication, Báyọ̀ Banjọ lónìí ní Agídìngbì. Ibẹ̀ ni wọ́n sọ pé à lè bẹ̀rẹ̀ Yorùbá Channel o. Mo ní Yorùbá Channel o, wọ́n ní Sọjí, mo láì dá, mo ní àbẹ́fẹ́ máa act. Ìyẹn olóògbé Àlàdé Arómirẹ́, wọ́n ní Adébáyọ̀, Adébáyọ̀ Báyọ̀, wọ́n ní, ah yeah, you guys can start it. Nígbà yẹn, ní ọjọ́ yẹn náà, èèyàn kan ṣo tó wà bẹ́ẹ̀ pẹ̀lú mi ní Wade MC Ṣọlá, Wade MC Ṣọlá kan náà.
MC Ṣọlá tó
Ṣọlá tó kọ, yes.
Ijó yá.
Ìjó yá, ìjó yá, gbàgbàgbà àwọn àníjó, we are together in this conversation ọ̀yẹ́ lọ́dún yẹn lọ asọ́pọ̀ abẹ́rẹ́. So kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, that was what brought about the first Yorùbá indigenous TV station, Yọ̀tọ̀mí. Abẹ́rẹ́ òun ló jẹ́ pé ẹ bá pa Àlàdé Aromire, ẹ máa produce ọjọ́ mọ́tà. Yọ̀tọ̀mí yẹn náà ló mú bat wá fún àwọn program táwọn èèyàn wá ṣe, ọ̀pọ̀lọpọ̀ èèyàn dìde Yọ̀tọ̀mí.
Láti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Èmi mò ń ṣe àríyá táwọn yọ ní Yọ̀tọ̀mí báyìí, torí wọ́n ti mọ̀ pé ní ti entertainment Sọjí ló lè ṣe, torí òun ló mọ àwọn artist báyìí. So lọ́dún yẹn náà, second solution, mo rò pé Ramsalam pẹ̀lú Saheed Òṣùpá ṣẹ̀ṣẹ̀ wọlé, Jàkí Jàkí ọbọ orin ńgbà yẹn pé ńgbà yẹn à ń pẹ́ àti sọ pé ọbọ Akóredé Mandator. Mo ń pè nǹkan mi so wà lórí set pẹ̀lú mi, à ń ṣe interview lọ́wọ́ ní àwọn Ṣọlá Ṣọlébọ̀ wọ́n gbọ́ tipátipá Ṣọlébọ̀, ẹ̀yin tèmi ilà abáríkà, Pélé Mọ̀dínà náà wà lọ́dọ̀ mi, wájọ wà.
Pélé Mọ̀dínà.
Ẹ̀yin tèmi ilà abáríkà, ọlọ́gbẹ́ àwọn aláṣọ àwọn alára lẹ́ta máa ń lọ.
Ní pélé ni o.
Pélé.
Ní pélé ni o, pélé.
Mọ̀dínà, àlàáfíà Ọlọ́run kó máa bẹ́ẹ̀ ibi tó wà, torí àbókì mi ni.
Àbókí.
Láìláì, àbókì mi ni o, àbókì mi ni o, sí láìláì. So nígbà tí wọ́n ṣe interview yẹn lọ́wọ́ kan ní ah wọ́n sọ òye Pasuma, Òṣùpá, pé SOJ ìròyìn pé ìròyìn náà mọ̀ pé àwọn tó kù yín jọ ẹ ṣe kí wọn ẹ sáré pé ayára wà pé wọ́n wọlé pọ̀jù ẹ dáadáa mọ́lá ó yẹ pàdé mi, oṣù pàdé mi ni wọ́n á ṣe gbéra nìyẹn. Àwa gbé Òṣùpá, gbé wà ní mọ́tò, Ramsala Muhammed, àwa gbéra wa. Week yẹn ni Pasuma kó di ọmọlé. Èmi Sọjí sọ báyìí lẹ́nìí, ọ̀gá ńlá fújì kábàtà, wọ́n ṣẹ̀ṣẹ̀ kó dọ́mọlé, wọ́n di irun lọ́wọ́ Puff Daddy ní Pasuma.
African Puff Daddy.
African Puff Daddy wa ni wọ́n di irun ọ̀gá ńlá fújì kábàtà lọ́wọ́ bí ìgbà wọn wà ẹ̀sùn jùmọ̀. Mo sọ pé I love him so much. He's somebody I love because he says, see, if you are not close to them, if you are not acquainted with them, o ò lè mọ̀ wá wọn. Ìsúnmọ́ni là ń mọ̀ sí ẹni. Ẹ gbàgbé orin pé wọ́n ń kọrin títí láéláé. Ajíbọ́lá Àlàbí Pasuma, ìfẹ́ ọmọ ènìyàn ṣí ẹ ìsìnkú náà.
Torí mo rí pé bàtẹ́ tẹ̀ ń ṣe bẹ́rẹ̀ náà, Pàṣọ débẹ̀, tẹ́jọ́ ń kíra yín, tẹ́jọ́ ń ṣe gbogbo nǹkan.
Ó fún mi lówó, tún kọrin. Ó wá kọrin, mi ìsanwó. Mi ò pé mi ìsanwó. Gbogbo ṣó mi tí kí ó máa ṣe fún mi, kò ń sọ̀rọ̀ owó kí òun ló ń gbọ́ mi.
Tí ẹ̀rí ṣòkan náà tẹ́ tún jọ ṣe, tẹ́ tún máa dá ogun ẹlẹ́.
Because he loves me. Àwọn méjì a máa ń ṣe, a máa ń dálẹ̀ ni a máa ń ṣe.
Aláì, God bless.
Òun ló jẹ́ pé lórí ètò mi, ẹ ti kọ́ gbọ́ pé Pàṣọ máa kọrin Òṣùpá orí ètò mi Sọjí Ọmọtáyọ̀, pé èmi mo lè ti nǹkan mi mo títí títí tí nígbà àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sí pé gbogbo ẹ̀ ti di.
Olórin wo lẹ́yìn lè kọrin ẹ̀ báyìí?
Mo máa ń kọrin, kò sórí tí mo lè kọrin, mo lè kọrin ọ̀rọ̀ Pasuma, mo lè kọrin Pasuma o.
Ẹ fún mi Pàṣọ kan.
Orin Pasuma tí mo láì jù ní. Hello ladies and gentlemen, hello ladies and gentlemen, Ìbọ́lá máa ló pèdè if anybody jẹ́ èmi là kọrin màmá kọ́ ti ìṣẹ́ mo gbére mi lóde. Àwọn orin tó kọ́kọ́ mú mi tí wọ́n ti kọrin báyìí, orí mi á wú Jàkí kó tó di tí bá ń ṣeré mi jẹ́jẹ́jẹ́jẹ́ Nínú first one tí mo máa like, jẹjẹrẹ mò ń ṣeré nílùú London o.
Òṣùpá ńkọ́? Ṣeré ní sátì ẹ̀rẹ́.
Wọ́n ká ní ẹsẹ̀ dàdọ̀ yèyé ìyáàbọ̀ adé yèyé ìyàwó yèyé aláta sẹ́sẹ́.
Àtàwẹ̀ ńkọ́?
Ah, akílẹ̀ tó kílẹ̀ ọmọ mọ́jọ́. Mo lọ́ọ̀fù yàbàjẹ́.
Ẹ bá ronú.
Àjọṣe jàmbá jàmbó mbò jàmbá.
Irọ́ o.
Ee.
Jàmbá.
Mo wà ní studio wọ́n lọ́wọ́ àdìosú lẹ́rẹ̀ ló ń kí, bàbá olóye ló ń kí, kéédú kéédú ọ̀dì máa, bàbá olóye ló ń kí. Ah, mo wà níbẹ̀, mo wà ní jàmbá jàmbó.
Màláìkà ńkọ́?
Ah, aláìlúwà aláìlúwà ló ń pè dé látàyè tí yẹ ṣókì.
Ah.
So ká máa mú lọ́tọ̀ọ̀tọ̀ kò sí. Ah, bàbá wa ṣe náà mo ti wà pẹ̀lú látàyè láti àròrè yín, látàyè merit.
Merit. Eré ṣínà yìí gbà yìí.
Ìlú ṣínà yìí gẹ̀, àwa ò máa ní dọ́là rẹ̀, iwájú là ó máa lọ, ẹ̀dá ò máa fẹ́ ní fọ́rọ̀ o, orí ẹ̀mí ló ń ní.
Tíri lẹ́dà ńkọ́?
Mi ò mọ orí tí rí lẹ́dà o, yóò dá o. I had an encounter with him first for the first time. Ó ń gbọ́ ọmọ orúkọ mi tó máa rí mi one on one nígbà tí Pasuma ṣe 40 years on stage. Aláriwo of Africa.
Aláriwo.
Lájọ dúró. Ọ̀gá náà ò tí ì dé, so àwa ń ta kò ń sọ̀rọ̀ and gist gbogbo wa ní ilé náà kan wà ní ah ilé náà sọ ní wọn ní ah bàbá ó dọ̀bálẹ̀. So lẹ́yìn ọjọ́ yẹn tó gba káàdì mi tó rà bàbá ah aláyé rẹ mi ì náà kàn ta pẹ̀lú ẹ̀mí ò mọ́rọ́pàá o, bọ̀ ẹni tí mo lè fún mo tún lọ́kàn ta pé nítorí pé ẹ̀kọ́ bà Sáfẹ́jọ́ àmàmà.
Sáfẹ́jọ́.
Ṣáńkó Rashidi.
Ṣáńkó.
Bàbá abẹ ní mí, ọmọ mi ni káfábẹ́ẹ̀tì tó gbé wọn dámì ábábẹ́ẹ̀tì. Tá a bá ṣe tí wọ́n bá a máa jókòó pọ̀, ókè artist máa la fẹ́ sáyẹn ni o. Tọ́pẹ́ Makanaki la fẹ́ mú o. Ìyábọ̀ Sáré la fẹ́ mú o. Àjọ máa jókòó. Tọ́pẹ́ Nọ́tíkà ó ti pẹ́, Tọ́pẹ́ náà ti pẹ́ dáadáa. Ṣé you get? Tọ́pẹ́ náà ti pẹ́ nígbà kan gan. Tọ́pẹ́ tí Tọ́pẹ́ bá fẹ́ pàdé mi, ọ̀dọ̀ bàbá Adé Olókun Tasma ní Mushin. Tọ́pẹ́ bá tẹ́ bá fẹ́ rí wa ńgbà yẹn, tẹ́ bàbá mi lọ́dọ̀ ẹrú ọwá lọ́fíìsì ẹrú ọwá, ọ́fíìsì ẹrú ọwá, ẹ̀ máa bá mi lọ́dọ̀ Tasma.
Now, ní káàdì ẹ̀ sà, ọ̀rọ̀ Sunny tí Adéṣọ̀kọ̀ lórí ẹ̀ sọ pé ẹ̀yin lẹ gbé Sunny tí wá sí yànà.
Tó fi dé, no, tó fi dé Àgbàdo, mo wà nínú àwọn tó kọ́ mọ̀ mo ti dé sàgbàdo. He was a bit sick then, wọn mọ̀ àwọn obìnrin bó ṣe wà Mushin. Sunny T jẹ́ is a no nonsense person and that is why táwọn èèyàn wò wọ́n label as a controversial being. Inú ẹ̀ mọ́ nna ni òkúrò ni. According to him, he's a special being. Sunny T will not talk to you, not when he's singing. Wọ́n mi dáadáa. Gbégbá bàbá àṣẹ gbaná ló ṣe ẹ ní bàbá adé mama Sunny T farabalẹ̀ nísùrù nísùrù nísùrù. Ṣé ẹ ayé tó ń pín ní máìkì, ó ò lè pín ní máìkì Sunny T. Máìkì máa jábọ́. O ò lè get audio ẹ̀ right. Ayé tá máa gbé microphone sórí table fún mi. So mo take time láti mọ̀ pé ah, but later I got to know pé he was a special being and very very humble. Ṣé you get what I'm saying now?
Yeah.
But àwọn tí ìpìlẹ̀ tí Fuji bá nígbà yẹn ni gbogbo àwọn èèyàn gùn lé.
Ìpìlẹ̀ wo ni Fuji bá ń gbà yẹn?
Orin fúnra rẹ̀ látòrí àwúrẹ̀ mi lórí gbogbo ẹ̀, gbogbo ara mọ̀ ọ̀tẹ̀ lórí. Ẹ má bínú o. I'm an entertainment writer tí mo mọ̀ ti fún tẹ̀dọ̀. I am a music critic, so mo mọ̀ nǹkan tí mo sọ. Ọ̀tẹ̀ lórí nǹkan tá a bá ní pé bá a ti jọ jókòó yìí, àgbà parí gbọ́ jókòó, òjíṣẹ́ kan náà lájọ ṣe. Máa believe pé bóyá o fẹ́ gbògo mi àbò fẹ́ ṣe nǹkan burúkú kan fún mi ni. That is the template tó bá and that is the thing tó kọ́lọ́hún tó ṣe wá ṣe pé àwọn generation ṣe wá, àwọn generation ṣe wá túnṣe pé a lè jọ jẹun o, a lè jọ sùn síbì kan náà o, a lè gba nǹkan jẹ lọ́wọ́ ara wa o, tí nǹkan kò ní ṣe wá o, torí pé àmì ní bad fúnra wa. I roll with olóògbé Abájídé Barrister. At least mo lè sọ bí album wọn bíi mẹ́ta, máa rántí àwọn title tí máa jókòó tó máa pè mọ́ wà náà, àwọn journalist máa pè kí n wá sínú studio pẹ̀lú wọn. Èkó rí mi sí máa jókòó pé sọjí sọjí mi sọjí ó ní mo kó ṣe dandan abẹ́rẹ́ ṣe àbájá táwọn ṣe tábìlì àwọn pé bàbá Abíọ́lá Barrister in studio, àwọn sọ gist nǹkan tó ṣẹlẹ̀ ní studio, àwọn tó wá kí wọn, àwọn tó wọ bẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ní studio. Irú ìtawà ń ṣe ń sì tẹ́ pọ́n ní kí kàbákà pè ìyá àrò tó ń pè ìyá àrò, àwọn ò ráìtì mọ́ social media tí.
Gbogbo ẹ̀ ti yàtọ̀.
Ó ti yàtọ̀.
Social media bí ní ibi táyé bá tẹ̀sí náà la máa bá wọn tẹ̀sí. Bọ̀ láàárín èmi àti ẹ, Time will come, we separate boys from men.
Of course.
Gbogbo èèyàn kan ló mọ rudiment iṣẹ́. So many people ti jókòó sínú ilé ẹ̀ ń sìn, wọ́n dẹ̀ ń ṣe content, wọ́n dẹ̀ ń lówó.
Ó tiẹ̀ pọ̀. Bẹ́ẹ̀ni.
Bàbá.
Bẹ́ẹ̀ni.
Ṣọmọ kámẹ́rà tá à ń lo ká tó bẹ̀rẹ̀ sí lọ àwọn kínú ni.
Ah.
Ṣọ̀pẹ́ láti gbé gan wàhálà ni.
Ó wúwo jù, gbé sápá gbogbo ẹ̀, bẹ́ẹ̀ni.
Kí D8 tó dé, káwọn kan tó dé, ọmọ kan tó jú wálé láyé èyí tá à ń lò ń gbà yẹn tó máa gbé ẹ yá o, take one, take two, take three, ṣùgbọ́n òun là ń ṣe lọ gẹ̀rẹ́gẹ̀rẹ́. Ẹ bàbá. So lóòótọ́ àti lóòótọ́, kò sí nǹkan tó burú ń bẹ̀, but at the same time, advice mi fún gbogbo wọn tó ń ṣe content, pàápàá broadcast journalism, ìwọ tó ń gbóhùn sáfẹ́fẹ́ lórí air, there is something we call, tó bá wà ní school tá a ṣe, tá a pè ní media law and ethics. There are some things you are not supposed to say.
Of course.
But go to social media now.
Ah, ah.
Bó bá ṣe àdàrà báyìí, àbàbọ̀ oríṣiríṣi àwọn Foul language tí ò f word tí ò gbọdọ̀ sọ, based on bó ṣe kọ́ wa ṣe kà á níléèwé, bó ṣe kọ́ wa níṣẹ́.
Tí ò ṣe.
But nísìnyí, people say all sort of things. Ẹ̀dẹ̀ máa wọ ẹ̀ máa likes wọ́n ti pọ̀ jù, takes wọ́n ti pọ̀, wọ́n dẹ̀ make owó.
Ó pọ̀. Gan.
Kò sí TikTok, kò sí kan tó jẹ́ Facebook kẹ̀, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló jẹ́ Instagram? Àyẹ̀tẹ̀ fi nílò àwa ti bẹ̀rẹ̀, ó bá wa ń bẹ̀ ni. Bàbá.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So but ibi táyé bá tẹ̀sí, àbá bá tẹ̀, but at the same time, bá a ṣe ń bá wọn tẹ̀sí, à make sure pé a ti set standard fúnra wa. Outstanding agbóhùnsáfẹ́fẹ́ ni wá and try as much as possible láti má derail kúrò lórí standard àti set fúnra wa. Ọdún kẹsàn-án rẹ̀ ni.
Ó ti pọ́dún 9.
This is the ninth year.
Ọdún kẹsàn-án.
Yes, this is the ninth year.
Kí ló ṣẹlẹ̀ ńgbà yẹn?
Mi ò fẹ́ máa rántí mọ́, nítorí pé Ọlọ́run tó ní gbogbo ògo gba ògo.
Torí
Ara ewu inú iṣẹ́ ni. Àní jẹni tó ń wá.
Àmín.
Ayé ò ní sọ wá lẹ́nu.
Àmín àmín.
Tá a bá ní Katsina àti ṣúgà, òkìkí kìrọ̀ dáadáa, àtohun tá a ṣe, àtohun tá a ṣe, Ayé máa pè mọ́yàn.
A pè mọ́yàn. Ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run.
Ṣùgbọ́n tó bá tó àkókò, Ọlọ́run tó máa ń yọ̀yàn kúrò nínú ewu, ó máa yọ̀yàn kúrò nínú ewu. Nǹkan tó ti ṣe tó yẹ pé àwọn náà kábàámọ̀ pé ah, àwọn òde pé òun kọ́ nǹkan o, ṣùgbọ́n ká ló la ẹ̀mí lọ, wọ́n tá à ń sọ ìkọlà máa sọ. Sọ̀rọ̀ mi yé wa?
A dúpẹ́ fọlọ́run.
But nítorí pé àkàndá ọmọ láti kọ́ pé ewu kéwu, Ọlọ́run máa kó wa yọ nínú ẹ̀ ní. Àìmọye nǹkan míì tí wọn náà ò ní ṣe táyé máa sọ. Àìmọye nǹkan míì tó ti ṣẹlẹ̀ sí Katsina náà tó yẹ pé àwọn tó jẹ́ pé àwọn tó ní àròjinlẹ̀ àrò pé ah, ara price tá a máa pay fún iṣẹ́ yìí nìyí o. Ṣùgbọ́n ẹlòmíì máa rò pé ah, ó fẹ́ra rí ni. Bàbá, nǹkan mi wà nù ẹ̀, ah, bóyá wọ́n fẹ́ fi lókìkí ni. Oríṣiríṣi ni ara àwọn kan lóòótọ́ pé wọ́n ò rí nǹkan míì yọ́nà ẹ̀ pé a rí pé lẹ́yìn ìgbà yẹn ó lókìkí, torí pé lóòótọ́ àti lódodo, nígbà tí kinní yẹn ṣẹlẹ̀ sí mi, ọ̀sẹ̀ kejì tí kinní yẹn ṣẹlẹ̀ sí mi, bandage ṣì wà lórí mi, case ṣì wà ní kóòtù.
Kìkì tó dé.
Tá a sì ń fà pé kíní kankan tó wọ́n ti ń bẹ̀ mí pé kíní kan pé ká yanjú kíní yẹn, case wà ní kóòtù. Èmi nígbà wo gbogbo àwọn kẹ́gùn gbé oṣù mi ní wọ́n dìde pé rárá, Ọlọ́run dẹ̀ gbà. Bàbá mi àní òkè mi ṣàmú bí ẹ bàbá bí ẹ fi ìjà fọlọ́run jà. Time yẹn gangan ni arákùnrin kan ń pè ní Dosmark ló wá mi kan, ló ní òun fẹ́ fi mí ṣe ambassador. Láàárín mi tí tù bá lè lórí náà fún mi ní mọ́sù tuntun tó ṣẹ̀ jáde, double silencer. Èmi fúnra mi ò tí ì lówó tí mo lè rà.
Kábíyèsí.
Wọ́n dẹ̀ gbé wá, wọ́n gbé wá pẹ̀lú nọ́mbà, wọ́n kọ orúkọ mi sí inú gbogbo documents, wọ́n dẹ̀ gbé fún mi. Mọ́tò yẹn ni àwọn olè gbà lọ́wọ́ mi, wọ́n attack mi nígbà tí mo ṣe tán Saturday Night Live ní LTV tí mò ń bọ̀, tó fi pa ọmọ iṣẹ́ mi, Ṣẹ́gun Olúwaṣẹ́gun lóṣèkì, tó fi pa ní Acme Road, tó gba mọ́tò yẹn lọ́wọ́ mi, àwọn olè. Ojú ti rí bàbá, ojú ti rí gan. Ṣe iṣẹ́ tá à ń ṣe yìí náà tó yẹ pé a ti sọmọ nù rí, kọ́lọ́ má jẹ́ ká tó rí mọ́.
Àmín àmín àmín.
Abbas Akande Obesere wọ̀zẹ́, Bùsọ́lá Ọ̀kẹ́ wọ̀zẹ́ ọjọ́ yìí náà tí mo lè dáhùn, tí mo lè ń bọ̀ wá ṣe ètò ní iléeṣẹ́ Paramount FM. Àwọn ẹ̀dẹ̀ pé ah, ẹ̀dì mú ẹ̀rọ ìmọ̀lẹ̀ kò sí kankan, mo ní mò ń lọ, tí mo dẹ̀ lọ, tí mo dẹ̀ wá ṣètò yìí.
Lọ́jọ́ tọmọ.
Tí mo dẹ̀ pé ẹ park ẹ̀, ẹ park ẹ̀.
Ẹ́.
Yes, mo ní ẹ park ẹ̀, màá wá àwọn tó máa bá mi lọ, wọ́n ṣe máa bá mi ṣe.
Ẹ dẹ̀ wá ṣe program.
Mo bá ṣe program. It was Taiwo Afọlábí àti ìyá àbí Ìbíyẹmí Àjàdí.
Àfò.
Ọkọ̀ ní bàbá àfọlókọ̀ náà pé ibi tá a máa ń lọ yẹn, pé kì í jẹ́ ká sáré lọ jẹun, ká sáré lọ jẹ pepper soup, pé kí n mo á ní mi ì lọ. Wọ́n á ní ah, ìwọ tó ṣètò tó ń sì gbogbo èèyàn pè é tó ń ṣe gbogbo tó dùn báyìí, èyí ló ṣe. Mo ní kò sí mo ní ṣé mo bí kí n tó dé ìgbà pé lọ́sàn-án àná bàbá ṣe, ó ní ẹ́, kí ló ṣẹlẹ̀? Mo ní àwọn ní mo ní àwọn funny enough, wọ́n gbọ́ ọmọ yẹn wá láti ìlú òyìnbó ni, torí ibi tí mo bá ọmọ mi sí ni ọmọ yẹn wá pé láti wá kí ìyá mi lè rí pé tí bá ti bímọ máa gbọ́ wá kí ìyá mi lè. So ó jẹ́ nǹkan ìbànújẹ́, but nínú ìbànújẹ́ yẹn, nítorí pé iṣẹ́ tí mo yàn láàyò ni ayé tó ń gbọ́ wá ń ta, tó.
Tó ń wò wá ń ta, wọn ò mọ nǹkan tí à ń rí. Òun ló sọ pé wọ́n sọ pé ẹ jẹ́ ń gbádùn ló máa gbádùn. Nígbà míì ẹ̀ máa ní à ń gbádùn yín, à ń gbádùn yín, à ń gbádùn yín. Ìjẹ́ tiẹ̀ ní àkókò láti gbọ́ pé ṣáwa ń gbádùn ara wa?
Ọlọ́run.
Bàbá.
Ah.
Ẹ ṣé òun lọ́nà mú ń bẹ̀? So nígbà míì láàárọ̀ yìí sì tó wá ṣètò, tó wá record, tó wá ṣe dábì fún mi, ta ló mọ ohun tí ojú ẹ rí lálẹ́ àná?
Ọ̀rọ̀ ńlá ni.
Ta ló mọ nǹkan tó ń bọ́dà ọkùnrin? Ta ló mọ nǹkan tó jí tó ń ṣe wọ́n pé ah, Olúwa? Ṣùgbọ́n nítorí pé iṣẹ́ tó yàn láàyò, ó ní obligation láti ṣe. Ó wá láàárọ̀, òun rẹ́rìn, ó bá mi ṣe. Ṣùgbọ́n tó o bá wá ṣe tó ń sọ, lè máa rí pé ah, ọgbẹ́ ìrántí rántí.
Nǹkan báyìí báyìí dẹ̀ ṣẹlẹ̀ o.
Ṣùgbọ́n táìmù tá à ń ṣe yẹn, a kì í rántí.
Ah.
Bàbá táwọn afọlábí wa ní ẹ irọ́ ni yóò bá mi ní, mo ní ẹ ní ah, mi ì lè fi bọ́ ilẹ̀ o. Ó sọ fún yàbí Yẹmí Àjàdí, wọ́n á tẹ̀lé mi lọ sótẹ́ẹ̀lì mi ní ọjọ́ yẹn náà. Èmi àti Táíwò Àfọlábí àjọ sórí bẹ́ẹ̀dì kan náà láàárọ̀ kí n tó lọ sọ bóyá ẹ lọ ṣe ọmọ yẹn sí side bye bye, lọ ṣe bye bye. Bàbá mi, that's part of ṣé èyí tí olè ti attack ṣe bí iṣẹ́ náà ni mo ṣe làwọn olè gba mọ́tò. Iṣẹ́ náà ni mo ṣe, mo l'accident, olè ti attack mi bí ẹ̀ẹ̀mejì tọ́lọ́ ń gbọ́ gbogbo. Ṣe àwọn oníṣàbọ̀ gbogbo ẹ̀ ah, màá fi iṣẹ́ yẹn lẹ́ẹ̀ka àti.
Ọlọ́run ò dẹ̀ ní padà lẹ́yìn yín.
Àṣẹ Èdùmàrè.
Á túbọ̀ máa tẹ̀síwájú.
Àṣẹ Èdùmàrè.
Now, kò mo fẹ́ lè sọ pé ẹ ti gbéṣẹ́ yìí káàkiri now, ẹ ti travel all over the world but ẹ̀yin ò kọrin rí.
Káàkiri. Èmi ń kọrin níléèwé. Mo ń kọrin nígbà tí mo wà níléèwé, mo ń kọrin nígbà tí, nítorí ìyá mi olùdásílẹ̀ ìjọ ni, kí Ọlọ́run bá mi dẹlẹ̀ fún ìyá mi.
Àmín.
Mo ń kọrin gẹ́gẹ́ bí akọrin ṣọ́ọ̀ṣì. Mo ti ṣe album fún ṣọ́ọ̀ṣì ní album bíi méjì fún jọ, but orin kọ́.
Now.
But nínú iṣẹ́ yìí náà ni mo ti mú àwọn ọmọọṣẹ́, àmọ́ ọmọọṣẹ́ mi tó wà nílùú Ẹ̀gbá yìí, wọ́n ti dán ológo nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, tó pé tutuléèjì mi, èyí tó lọ́dún 4 pẹ̀lú mi, èyí tó lọ́dún 5 pẹ̀lú mi. Ara wọn ni ẹni Ọláṣọ́díyà, ìyálóde epo ìdìbò ìlú Abẹ́òkúta ni mo ti mú kọ́.
Ìyálóde.
Ṣèyí Ọlápàdé tó wà ní rúùtù nígbà mo ti mú. Tajudeen Adébọ̀wálé Ẹlẹ́kẹ̀rú, ọmọọṣẹ́ mi ni.
Ẹlẹ́kẹ̀rú.
Jẹ̀lílì Angel, very stubborn boy. Jẹ̀lílì Àjàyí Angel, wọ́n máa sọ pé òun fẹ́ pé tó kọ́ òun ṣe àní Sọjí Ọmọ́táyọ̀ ni.
Sọjí Ọmọ́táyọ̀ náà sà, ẹ mo pick point kan náà, ọ̀rọ̀ tẹ́ sọ ìgbà tẹ́ ẹ̀ ń ṣe writer, ẹ máa ń kọ àwọn news tó máa ń.
Nígbà yẹn a bẹ̀rẹ̀ pé bóyá rò pé bóyá negative stories ló máa ta paper.
Bọ̀ ṣé kò ta?
Story ó ta ó.
Sà,
Á ta á ta ìta tata kọ story àti kọ story rí. Tá a bára wa ní ọ̀dọ̀ àwọn SSS ló ń jẹ́ mọ́ àwọn jẹ́ DSS ní Ṣàǹgíṣà pé ta ló fún ẹ ní story yìí. Mo kọ story nígbà yẹn nípa kí Ọlọ́run lọ́jọ́ èní, ah, kábíyèsí rẹ̀ Ọlọ́run bá. Nígbà mo wà Global Excellence, èmi àti Kúnlé Rasheed, Kúnlé Rasheed yẹn ní publicist, òun ní image maker King Wasiu Ayinde Marshall náà. Èmi àti Kúnlé Rasheed la kọ story yẹn. A kọ story yẹn nípa bàbá wa ẹ̀rọ Victor Malu. Ṣé wọn náà mọ̀ tí Victor Malu jẹ́?
Ah.
Ẹni tó sentence àwọn coup plotter. Ṣe ni pé àti mú mi tó kọjá mi, ṣùgbọ́n àwa kò kọ sórí wa. Wọ́n ṣe ní káwọn gbòdògbòdò wa kó wa nìyẹn.
Ipa.
A ti jẹ ìyàgàn láìmọ̀ ìgbà, a ti gbọ́ àìfọ́tí rí, àti akọ̀tí gbé rí tó ti nà wá ní àmọ́ ohun tá a ṣe.
Wow. Ṣe máa ń ṣì ń ráyè ṣe MC ṣá?
Ah! Bàbá, iṣẹ́ pa wọn lòkòsò kọ́ lọ́wọ́ ṣàánú mi ni. Òun ló pọ̀ jù bí ṣe ń bẹ̀ sọ̀rọ̀ ṣèṣe wọ́n ní tí mi lè kó báyìí, mo lọ gun orí stage kan báyìí.
All right, ẹ ó ṣeé ṣe kẹ́ ní one or two questions, tàbí ẹ̀yin náà fẹ́ gbéṣẹ́ fún ẹ ṣì ń ṣe artist manager gbogbo ẹ̀.
Mo ṣe ń ṣe oṣù àti wà lọ́wọ́ mi dá, mo ṣe ń ṣe wọ́n.
Tó pọ̀, ok.
Àkọ́kọ́ àgbà ọ̀jẹ̀ inú ẹni.
Ẹ ti dàgbà
bọ̀ bí a ṣe ń ṣe títí dọ̀là torí àmọ́ artist àti ń ṣe nǹkan fún tó ṣe wà lọ́wọ́ wa.
Ṣé ẹ máa ní láti fún àwọn olólùfẹ́ yín ní nọ́mbà yín?
Máa fún wọn kò lè Mo bá yẹ olólùfẹ́ mi, ẹ lè pe Bá Royal Pèsè Àrà Olúsọjí Ọmọ́táyọ̀ sórí 08023001951, 08023001951.
Ó yẹ sà.
Ó bá yẹ pé fún nǹkan tó ní kìmí ni o, kì í ṣe pé à ń gbádùn yín, à ń gbádùn yín o, kí ká máa pò wá láago 3 òru pé nǹkan tẹ́ ẹ sọ lórí ètò yẹn jọ fẹ́ lè bẹ́ẹ̀ Ẹ tún sọ o, kì í ṣe bí irú nǹkan bẹ́ẹ̀ yẹn o.
Ẹ tún sọ.
Then gbogbo àwọn social media handles mi, @SOJ Productions ní TikTok, @SOJ Productions, Instagram, @SOJ Productions ní
YouTube ńkọ́?
YouTube mi, YouTube channel mi wà ń bẹ̀. Ayé wọ̀, @SOJ Productions náà ni gbogbo ẹ̀kún bẹ̀.
SOJ Production. All right.
Ojú òní ti wà.
Ẹ ṣé gan, thank you very much, sir.
Ṣé?
Ọlọ́run ni sir.
Ṣúgà ni o.
Ọlọ́run ni.
Kò sẹ́ni tí ò ní bá ṣúgà rẹ o. Torí pé àdùn ní ṣúgà o.
Ọlọ́run ni.
Ṣùgbọ́n ṣúgà àjẹjù ń gbà mí náà máa ń fa jẹ̀díjẹ̀dí o.
Jẹ̀dí a gbọ́dọ̀ jẹ́ pọ̀ jù.
Má jẹ́ òtún pọ̀ ju o. Ẹ máa rí pé ó kàn rán sísí mi lára, ó sísí mi lára, ó sísí mi lára ni. Ètò tó ń rùn tí gbogbo ayé ńlá lè tó yìí o. You can't miss it. Mo mọ̀ọ́mọ̀ dedicate time.
Thank you, sir. Thank you.
Ojú òní tiwa.
Thank you very much, sir.
Thank you, bàbá mi. Ojú òní tiwa.
Ẹ ṣé bàbá.
Kọ́lá Adéjòjò, ọmọ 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 kékeré presenter oyè àmẹ́lọ
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.